Tó bá ti jẹ́ tiẹ̀ ni kó máa pè. Gbẹ̀ngà títí dé aláràgbà ìdá.
Dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú, dákun, mo ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa.
Àjàní, dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Àdìsá, dákun, mo ń bẹ̀bẹ̀.
Lómi dáadáa.
Oní màmá dóko níta, ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Mo làbò sílẹ̀, ó lè pọ́n mi lá. Mo gbọ́ mú sẹ́nu, ṣe ló gé mi jẹ́. Èékánná ọwọ́ rẹ̀ ń yà mí lábẹ́. Níṣẹ́ lẹ́nu rẹ̀ rùn, abíyá rẹ̀ ń gbá. Adéyẹmọ.
Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Ẹnu rẹ̀ ń gùn fún un.
Àrẹ̀mú, dákun, mo máa ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Àdìsá, dákun, mo máa ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
You know the way you call me, can you just stop calling me for now? The way tẹ ṣe ń pè mí, ó fẹ́ da orí mi rú. I don't like when people call me this way. Ó fẹ́ yà mí ní wèrè. Just stop calling me for now, please, please, just please.
Dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Mo mú kó títí bá rí.
Lómi dáadáa.
Okó kọ̀ kò lè mọ́ mi lẹ́nu.
Lómi dáadáa.
Àfọwọ́fà sí ṣe mọ̀ ṣíṣe ṣiṣẹ́ ṣiṣẹ́. Àrẹ̀mú, dákun, mo máa ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Àrẹ̀mú, dákun, mo máa ń bẹ̀.
Lómi dáadáa.
Ìwọ ló ní
Màmá dóko níta. Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Hey, òbò mi ṣòjòjò, kí ni kí n ṣe? Àrẹ̀mú, dákun, mo máa ń bẹ̀rẹ̀.
Lómi dáadáa.
Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí òbò mi ó mọ̀.
Kí ó bọ́ mi mọ́. Bó bá jẹ́ mi ló lò.
Lọ́lọ́kọ́ abẹ́rẹ́ ò jẹ́ kí òbò. Ohun mi á mo lọ ṣiṣẹ́ studio lánàá. Iṣẹ́ àjàràbùkà àti àdúrà ìyá rere àná ni mo lọ parí ẹ̀. Ohun mi ti lọ.
Bó bá ṣe mi ló lóko abẹ́rẹ́ ò jẹ́ kí ó bọ́ mi. Jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi ó. Jẹ́ kí
Ó kú o. Ẹ Mojíbọ́lá Ọmọlọ́lá, ó kú oyè mi.
Àwọn ẹnu rẹ̀ ò jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi mọ̀.
Ẹ sọ̀rọ̀ sókè.
Bó bá ṣe mi ló lọ.
Eh. Àdìsẹ́ mi mò ń bẹ̀rẹ̀. Aládùúkẹ́ mi mò ń bẹ̀rẹ̀. Hey! Àwẹ̀lé mi mò ń bẹ̀rẹ̀. Mo ti ń gbóbò sá lára ń nọkọ. Mo ti ń para mọ́ lára ń nọkọ. Bí mo pè lówùúrọ̀ wá nínú ẹ̀. Bó bá dọ̀sán wá lórí fọ́ ẹ̀. Bí mo béèrè òbò lálẹ́ wá ló ti rẹ̀ ẹ́. Ṣé mi ò rí pé o ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀? Ṣùgbọ́n mi kò dájẹ́ mi. Pẹ́pẹ́yẹ lẹ tún gbé wọlé àjẹ́ mi.
Ohun kó pọ̀ wọn lóhùn kan.
Ẹ jẹ́ bá ń pe Dáre, ẹ má jẹ́ òkè mi lọ́rùn after this show.
Aládùúkẹ́ mi mò ń bẹ̀bẹ̀.
Àánú rẹ àtàwọn ọmọ ló ṣe mí o. Àwẹ̀lé mi mò ń bẹ̀rẹ̀. Thank you, Mr. TJ.
Kó mi mọ́.
Jẹ́ kí òbò mi ó mọ̀.
Kí ó kó mi mọ́.
Hey!
Bó bá ṣe mí lónà òbò.
Lólobó abẹ́rẹ́ o, lólobó abẹ́rẹ́ o. Ee. Ohun mi ti yá, ẹ má bínú.
Kó mi mọ́.
Ee.
Bó bá ṣe mí lónà òbò.
Lólobó abẹ́rẹ́ o.
Jẹ́ kí ẹnu mi mọ́.
Jẹ́ kí ẹnu ọkọ ó mọ̀.
Jẹ́ kí ẹnu mi mọ́.
Ah!
Bó bá ṣe mí mo nà.
Ló lọ mú aya rẹ o, ló lọ mú aya rẹ o.
Kú palẹ̀mọ́ birthday mi o. Èèkà tọdún yìí máa lélẹ̀. Ọlọ́wọ́ ọba o.
Alárẹ̀mú mi mo máa ń bẹ̀. Aládìsá mi mo máa ń bẹ̀.
Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Ee, Àdìgún mi mo máa ń bẹ̀rẹ̀. Ah, Aládìsá mi mo máa ń bẹ̀rẹ̀. Eh? Bẹ́ẹ̀ ni ìyá mi Àbíkẹ́ Àdè tó tọ́lẹ̀ sọ́mà. Mi ò kí lè máa ti ń tètè jí torí máa ń jí lọ́bi iṣẹ́, ó sì máa mọ́ mi lára ń sìn. Even tí n bá ṣiṣẹ́, máa jí ní time yẹn. Ó tẹ́lẹ̀ sọ ìyá mi. Ah, eh? Gẹ́gẹ́ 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 gẹ́gẹ́. Hey!
Ní màmá dókò níta. Ìwọ ló ní màmá gbẹ́pọ̀ níta. Bóyá yege mi jẹ lórí ọmọ wọn. Àrẹ̀mú mi mo máa ń bẹ̀.
Alárẹ̀mú mi mo máa. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe, olùdá oko, olùdá òbò, olùdá ẹ̀pọ̀n, olùdá idán, olùdá ọmú. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè ẹjọ́ ojú mi ṣe. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú déédéé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kújọ́ mẹ́ta kan. Iṣẹ́ ni ṣe rí ibi tí wọ́n gbé mi sí sí, ó jìnnà sí iṣẹ́ mi, so mo máa ń tètè jí láàárọ̀. Ó ti wá sóò mọ́ mi lára débi wípé nísìnyí gan, time tí mi bá ṣiṣẹ́, máa jí ní time yẹn. So iṣẹ́ ni ò jẹ́ kẹ́ rí mi, even to do update gan, iṣẹ́ ni. So ẹ jẹ́ kí n ṣe pápápá, máa lọ síbi iṣẹ́ lálẹ́. Àwọn nǹkan tí mo fẹ́ sọ ní àárọ̀ yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí orin tó máa jáde. Orin tó máa jáde, ọ̀nà méjì ni. Mo sọ fún yín pé nínú àwọn orin méjèèjì yẹn, ìkan wà tí mo fi ìmísí ṣe, àní tó máa jáde ní ọjọ́ birthday mi gangan ni. Ẹ má kéré àdúrà yẹn. Ìwọ tó bá mọra ẹ ní obìnrin, tó bá mọ̀ wípé ó bá yí ọmọ ọlọ́mọ jẹ́, ó bá yí ọmọ ìyálé ẹ jẹ́, ó sọ nǹkan tí ọmọ ọlọ́mọ ò jẹ́, ó ti ṣe ìwà àìdá, ó ti fẹnu bà ayé èèyàn jẹ́, àtúrọ́ tàbí èlòbọ́, olófòófó, olè, ọ̀lẹ, tó mọ̀ pé àwọn ọmọ ọlọ́mọ ò gbúdọ̀ ṣeré lójú ẹ, kínú ẹ má bàjẹ́ sí i, tó mọ̀ wípé tí nǹkan ẹni bá di méjì, inú ẹ máa ń bàjẹ́, tó ti fa yí ẹ bá yí àwọn ọmọ jẹ́, orin tó máa jáde níjọ́ birthday mi, má bá wọn kọ o. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ máa ń fi wípé kò sí nǹkan tó ń jẹ́ àdàbí. Àdàbí wà. Tí n bá ṣẹ̀ ẹ́, tó o bá ṣàìdá sí mi, tí bá pe àdàbí sí ẹ, ó máa come to pass. Àwọn kan wà tí ẹ pé wọ́n lè máa kọlẹ̀kùn everyday, kọ́lọ̀ má dá wọn lóhùn. Àwọn kan wà tó jẹ́ wípé ẹkún ojú wọn, ìbànújẹ́ ló jẹ́ fọlọ́dùmarè, tó jẹ́ wípé tí wọ́n bá rí omi, tí Ọlọ́run bá rí ẹkún wọn, tí omi ojú wọn bá ta sílẹ̀ báyìí, inú Ọlọ́run á sì máa bàjẹ́ pé, ah, kí ló ṣẹlẹ̀? So oníkálukú ló mọ ìhà tó kọ sọ́lọ́run. Tó bá ti mọ rẹ ní ìyá tó tí ò pé, ìyá tí ò pé, ẹ jẹ́ kí n fún yín ní kórọ̀sì orin yẹn. Mò ń bọ̀. Ah, kò sí ń bí ṣá. Mo fẹ́ fún yín ní kórọ̀sì orin yẹn. Ẹ má wọrí, ẹ jẹ́ fílẹ̀ dùn. Ìyá tó o bá ti pé, tó bá mọ̀ pé o ò pé, tó bá mọ̀ pé ìyá àjàràbùkà ni ẹ́, tó bá mọ̀ pé ìyá tí ń fi ẹnu ba yí ọmọ ọlọ́mọ jẹ́ ni ẹ́, tó bá mọ̀ pé ìyá túrọ́ tàbí èlùbọ́ ni ẹ́, tí ń sọ ohun tójú ẹ̀ ò tó lórí ọmọ ọlọ́mọ, má bá wọn ṣe àdúrà yẹn, má bá wọn kọrin yẹn, má bá wọn jó sí i. Bẹ́ẹ̀ tó bá tó gbangba sùn lọ́yẹ́, tó mọ̀ pa bíamọ ni ẹ́, tó mọ̀ wípé bọ́ bá ń pe abiyamọ, wàá dìde, wàá nọwọ́ bá wọn kọrin yẹn, ó máa jẹ́ àdúrà fún ẹ. Ṣùgbọ́n tó bá bá wọn kọ́, tó kì í ṣe abiyamọ, èpè ní orin yẹn máa jẹ́. Olódùmarè ń gbọ́. So má bá wọn kọ́ tí o bá ti tó gbangba sùn lọ́yẹ́, tí o bá ti mọ̀ wípé ọkàn ẹ ò lè gbé orin tó máa jáde níjọ́ birthday mi gangan, má bá wọn kọ́. Àwọn ìkan máa wá jáde before birthday mi. Mo sọ fún yín pé nígbà míì nílùú tí mo wá, tí mo ti wá, ìlú màmá mi, Ó ní ẹni tó bá mọ ọ̀gbàgì dáadáa, ó ní àwọn eré kan tó máa ń pè ní àjàgbó. Àjàgbó, wọ́n máa fi ń kìlọ̀ nǹkan tí ò da láwùjọ, wọ́n dẹ̀ máa tún fi ń ṣí àwọn èèyàn létí. Orin ìṣítí òun ni orin èyí tó máa jáde. Orí má ṣe mí ní ìyá òfò abaniláyé jẹ́. Orí má ṣe mí ní bàbá òfò abaniláyé jẹ́. Ìyá ajára búka, ìyá òfò, bàbá rédèrèdè, bàbá àdánù o. Orí má ṣe mí ní ìyá òfò abaniláyé jẹ́. Orí má ṣe mí ní ìyá òfò abaniláyé jẹ́. Orí má ṣe mí ní ìyá òfò abaniláyé jẹ́. Ìyá ajára búka, ìyá òfò. Ìyá ajára búka, ìyá àdánù o. Orí má ṣe mí ní ìyá òfò abaniláyé jẹ́. Àdàdàkú àdá táwọn èèyàn máa ń jó láyé àtijọ́ ni. So orí yẹn máa jáde before birthday mi. Ṣó ti yé yín? Then èyí tó máa jáde níjọ́ birthday mi ni àdúrà ìyá rere. Àdúrà ìyá rere ní ìyá rere ni mo fẹ́ jẹ́. Ẹ rí i pé mo sọ fún yín pé ẹ má wulẹ̀ kọ́ tó o bá ti dára ẹ lójú. Ìyá rere ni mo fẹ́ jẹ́ sí àwọn ọmọ mi. Bí mo ṣe fẹ́ kó rí fọ́mọ ẹlòmíràn, bẹ́ẹ̀ ni kó rí fún mi tọmọtọmọ. Ṣó mọ̀ pé tó o bá ti gbàdúrà kó da fọ́mọ ẹlòmíì, tó bá ti ní ọmọ ẹlòmíì lára, tó bá ti ní fi ìka ìbànújẹ́ sí ọmọ ẹlòmíì, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ẹ tọmọtọmọ. So tó o bá ti mọ̀ wípé ò dára ẹ lójú, èyí tó máa jáde níjọ́ birthday mi, má bá wọn kọ, má tiẹ̀ bá wọn kọ. Irú ìyá ajára búka, ìyá òfò, ìyá ajára búka, ìyá àdánù o, orí má ṣe mi níyà òfò abaniláyé jẹ́. Irú yẹn ń sìn àdúrà ní fún gbogbo òbí. Tó o bá fẹ́ kọ́lọ́n kó ṣe é ní ìyá òfò abaniláyé jẹ́, wàá bá wọn gbà á ládùúrà, wàá gbọ́ gbégbègbè, wọ́n á gbé sẹ́nu, kọ́ má gbé sẹ́nu ọ̀nà ẹ, wàá bá wọn kọ̀ yẹn. Ìyẹn àdúrà ní fún gbogbo òbí tó bá ti ń tọrọ pé òun ò fẹ́ bayé jẹ́, òun ò fẹ́ bọ̀nà jẹ́, òun fẹ́ kọ́mọ òun kí ọ̀nà kó máa là fọ́mọ òun. Ẹ̀yin lẹ́ni gbogbo yẹn. Bẹ́ẹ̀ òbí tó bá ti mọ̀ wípé ò dára ẹ lójú, ah, má kọ orin tó máa jáde níjọ́ birthday mi o, má bá wọn kọ rárá, torí pé orin yẹn, tó bá ẹ̀yin tẹ́ bá ń gbọ́ gan, ara yín máa máa sú, á máa lé. Mo wá fẹ́ sọ gist kan fún yín. Ṣe rí orin tó máa jáde níjọ́ birthday mi, orin ìrántí fún ẹ, kẹ́ bá lè mọrú ilé tí mo ti jáde. Ẹnu ìyá ìyá mi ni mo ti máa ń gbọ́ orin yẹn. Ìyá tó bí ìyá mi, ó ti kú sìn. Ẹnu ẹ̀ ni mo ti máa ń gbọ́ chorus yẹn. Èmi wá develop ẹ̀ pé ìyá rere ni mo fẹ́ jẹ́ sí àwọn ọmọ mi. Bí mo ṣe fẹ́ kó rí fọ́mọ ẹlòmíràn, bẹ́ẹ̀ ni kó rí fún mi tọmọtọmọ. Ẹ wo time yẹn tí ìyá yẹn ti ń kọ orin yẹn. Ẹ wo time tí wọ́n ti ń kọ orin yẹn. Ẹnu wọn ni mo ti gbọ́ chorus yẹn tí mo fi wá develop ẹ̀ fúnra mi pé, ah, bí mo mú dání. So bó o bá ṣe fẹ́ kó rí fọ́mọ ẹlòmíì, bẹ́ẹ̀ ni ó ṣe rí fún ẹ tọmọtọmọ. Àmọ́ ẹ gbọ́ wíníwíní nínú orin yẹn, ẹ gbọ́ wíníwíní, ẹ gbọ́ orin ìṣítí. Bẹ́ẹ̀ náà ni orin ìyá àjàràbùkà bàbá òfò, ẹ gbọ́ orin ìṣítí nínú ẹ̀. So ẹ jẹ́ kí n fìyẹn bẹ́ẹ̀. Number two ni wípé gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ wípé ẹ̀ ń fẹ́ ọkùn obìnrin, I mean, ẹ̀ ń fẹ́ ọkùnrin, ẹ̀ ń fẹ́ ọkùnrin, ẹ máa ọ̀pọ̀lọpọ̀ yín máa ń fi tiyín kó bá àwọn obìnrin míì. Tí ọkùnrin bá fẹ́ bá obìnrin lájọṣepọ̀, àbórí obìnrin tó dọ̀tí, àbó fi pé abẹ́ obìnrin rùn, not only ìwọ obìnrin yẹn ló máa fi kó bá. Tí ọkùnrin míì, níbi táwọn ọkùnrin míì bàjẹ́ tó ń ṣe pé kíní tẹ tó ń ní ìríra dé, tó bá pàdé obìnrin kan tí òbò ẹ̀ bá rùn àbí ara ẹ̀ máa rùn, ó máa put wọn off obìnrin for some time. Tó bá jẹ́, excuse me, tó bá jẹ́ ọkùnrin gan tó níyàwó ńlé, ó lè put ẹ̀ off ìyàwó ẹ̀ for some time. Nǹkan tó máa rántí nípa ìyàwó ẹ̀, a máa rántí ìdọ̀tí tíyàwó ẹ̀ ti ṣe, bóyá gbà àwọn ẹ̀yin tẹ máa ń like ọkọ yín máa wà níbi tẹ́ ti fẹ́ bímọ, ìdọ̀tí tíyàwó ti ṣe, bóyá ńgbà tíyàwó ti ṣe period tó ti ju pad lẹ̀. Meanwhile, ó ti gbàgbé o, but obìnrin tó rí níta tó ń rùn, tábẹ́ ẹ̀ rùn, ó máa mú rántí obìnrin inú ilé tó ìdọ̀tí tó ti ṣe. Obìnrin tó ń rí ta tábẹ́ ẹ̀ rùn, ó máa put ẹ̀ off àwọn obìnrin for some time. Mo fẹ́ play voice note yìí kí gbogbo yín fetí ara yín gbọ́. Kódà ọkùnrin yẹn lòun ready láti wá Sórí ètò yìí, but mo ní voice note nǹkan tó transpire láàrin wa, mo fẹ́ kẹ́ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ̀ ń dójú tìyàn, pàápàá ẹ̀yin obìnrin tí ó bóyin rùn, tí ẹ̀ tẹ̀dẹ̀ ń gbé ní abroad àbí tẹ̀ ń gbé anywhere, tí kí àwọn ọkùnrin máa sọrú nǹkan báyìí nípa yín. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ gbọ́ voice note yìí. Máa mú lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan ni máa mú.
Ọmọ wo ni mo fún yín ná?
Ọmọ kan báyìí tó wà ní tó náà òun like gbogbo èèyàn báyìí, tó sọ pé òun lèmi like, tó wá láti Bradford.
Tó wá lẹ́yìn, ó ní ṣó báwo lẹ ṣe mọ̀ pé òun ló sọ pé yìí lẹ òun like?
Àyè sọ fún mi náà, àgbà tẹ wà Nàìjíríà gbà yẹn ni mo fi send information mi àtọwọ́ fún yẹn gbà yẹn.
Ah. Ẹ kí lẹ wá ló ṣe?
Àní ọmọ yẹn ò ní tìrà fẹ́.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé kò ní ìtì ẹni tẹ́ ì tí ì súnmọ́?
Àní mo lọ, èmi ó wá bá mi ní Scotland, ó wá láti Scotland. Èmi gan ni mo ra ticket. Tó ti yín tó yẹ wá nìyẹn. So mo wá lọ pick ẹ̀ ní train station. Tó tí mo lọ pick ẹ̀ ní train station ẹ̀ ní harmless tó wọ́ wà.
Olówó harmless.
Harmless, ok. Njọ́ tẹ lọ pick ẹni tracy harmless bíi spaghetti top.
Yes, lówó wà. Ẹ̀ẹ́dẹ́gẹ̀tẹ̀. Ó tẹ̀ sọ gan ní bá wọn mú jacket bọ̀ láti ilé nípa òtútù mọ́ òun. Àmọ́ ní òtútù Scotland gan le ju ibi tó ti ń bọ̀ pé ó jẹ́ kó mú jacket. Mo ṣàbà mú jacket wá. Mo ṣàbà mú jacket láti ilé, mo ń bá mú jacket lọ. Mo tẹ̀ ti lọ dóde ní train station gan bíi one hour tí train ẹ̀ máa dé ni mo ti lọ dóde because ọ̀dọ̀ mi jìnnà sí train station. So tí mo rí báyìí nìyẹn, ah, àti ẹ̀ka ẹ wò, mo dẹ̀ bẹ́ẹ̀ lè máa kọsẹ̀.
Kí ló dé?
Padà lẹ́gẹ̀ẹ́sẹ̀. Àní irun tó wà lábíyá yìí, àwọn ohun yẹn wá yọ, ó pọ̀ gan.
Ṣé ń gbọ́?
Irun tó wà lábíyá méjèèjì, irun tó wà ní orí ẹ̀yìn Muyideen ní Àgbàlá Gabriel.
Báwo lẹ ṣe máa fi irun tó wà lábẹ́ abíyá obìnrin wé irun tó wà lábẹ́ Muyideen Àgbàlá Gabriel? Ah, ah, báwo lẹ ṣe sọ̀rọ̀?
Mo fi Ọlọ́run búra, irun yẹn wá pọ̀ gan, ó wá brown.
Ó brown.
Mo fi Ọlọ́run búra fún yín, irun yẹn wá brown gan, ọmọ yẹn ò ní tì rárá mo kà á.
Bọ yàtọ̀ sí irun abíyẹ̀, ṣé ìrì tẹ̀yìn rí, ṣé ìrì pé kò ní ìtì ni?
Ẹ ọmọ yẹn ò ní, kò ní, kò ní, kò ní.
No, ṣe bí irun abíyá nìkan lẹ fi jọ́ọ̀jì ẹ̀ ṣáàdó ẹ̀dẹ̀ lábẹ́ ẹ̀ abẹ́ ti imagine.
Ìgbà tó tún wá bọ́ sọ́lẹ̀ náà gbọ́ gbogbo ara ẹ̀ báyìí, nítorí ẹ̀ pé kọ́ ti kí nǹkan tó tóbi báyìí wà nínú ara yẹn, bí pé bóyá ó ṣe operation bí iṣẹ́ àwọn tí mo lè ẹ wọ ọmọ yẹn kò tiẹ̀ wò tẹ̀ rárá. Mi lè gbà fún yín, mi ò sanwó ticket padà o, because ó jẹ́ nǹkan tó yẹ pé mo tiẹ̀ kò.
Kò ń ṣe pé ó ṣẹ̀yìn bọ̀ torí pé ẹ rí pé ó look dirty.
Ó look dirty seriously gan, ó look dirty seriously gan, seriously gan, serious. Ah, mi ò lè fẹ́ràn bẹ́ẹ̀. Ah, ó look dirty seriously gan.
Ẹ ṣe ṣé ẹ sì ní nọ́mbà ẹ̀ lọ́wọ́?
Ẹ nọ́mbà wà lọ́wọ́ mi.
Jọ́sọ lè send nọ́mbà ẹ̀ sí mi.
Ẹ máa send nọ́mbà ẹ̀ sí mi ìsìn.
Send nọ́mbà ẹ̀ sí mi.
Ok.
Lọ́rọ̀ kan ṣáà, nǹkan tó first impression ni ò fẹ́ kó fẹ́ sìn.
Clever.
Nǹkan tó rí ni ò fẹ́ kó fẹ́.
Ẹ ní kí ni mà?
Mo ní bó ṣe rí yẹn ni ò fẹ́ ló fi lè fẹ́.
Ẹ bẹ́ẹ̀ mà, so mo tẹ̀ ẹ bẹ́ẹ̀ pé bí ọmọ tó wọ̀ tẹ̀ mo tẹ̀ tí ń plan mọ́ gan pé because mo ní ìdánwò tó serious ní pé láti relocate wọn síbi gan bí mi máa, but ìrètí mo rọmọ yẹn, ó dẹ̀ kó pọ̀ ó pọ̀.
Ìwọ ò wá lè change ẹ̀ ni.
Àti nǹkan ẹ wọ ọmọ yẹn, àní tẹ́ bá rí gbogbo ara ẹ̀ tó yẹ nígbà tó bọ́ aṣọ lẹ̀ ṣe.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń lo cream, ẹ̀ ń lo cream, ẹ ìmí àdúdú, ẹ̀ lè ra cream tó da sára yín kẹ́ ẹ lò ó.
Ọmọ tèmi ṣe ní tìǹ ẹ ní ìwọ ọmọ yẹn ò wọ́ tẹ̀ ọmọdé yẹn tí mo lè kò tí mo lè train yẹn, kò tí mo lè preach ẹ to step ẹ tó level mi kò, because gbogbo ara ẹ̀ tí mo rí yẹn títí kan gbogbo inú ẹ̀, ah ah.
Kí ló ṣe inú ẹ̀? Ṣé o gbó sọ́kú bí ó ṣe operation?
Inú gbogbo inú ẹ̀ tó sọ pé òkè ẹ̀ ní àwọn gbẹ̀rẹ̀bì tó ti wá, àwọn gbẹ̀rẹ̀bì ńláńlá yẹn, gbogbo ara ẹ̀ wá gbogbo ara
Èmi náà ṣáà ní gbẹ̀rẹ̀bí bí gbẹ̀rẹ̀bí rèé lára mi.
Ṣó lo cream ni?
Bẹ́ńgbà tí mi bá lo cream kò lè rí pátápátá. Gbẹ̀rẹ̀bí rèé lára mi nà, gbẹ̀rẹ̀bí rèé bẹ́ẹ̀ tí bá wọ nǹkan ẹ̀ nírí kò níwọ̀n òun rèé lára mi nà. Mo ní gbẹ̀rẹ̀bí bí ibì kan tí mo ti ní gbẹ̀rẹ̀bí nìyẹn.
Báwo ló ṣe mọ̀ pé
Mi ò ní gbẹ̀rẹ̀bí nínú ibì kan tí mo ti nìyẹn.
Ó bọ́ṣọ́lẹ̀, ó bọ́ṣọ́lẹ̀ tí mo rí tí mo mí tẹ̀ náà, ó bọ́ṣọ́lẹ̀ náà.
Ìgbà tó wá bọ́ ṣẹlẹ̀ ò wá do ni.
Àti nǹkan ìgbà tí mo fokó sí báyìí ní ìgbà fún yín, gbogbo orun òbú ẹ̀ tó wà bẹ́ẹ̀ kò tiẹ̀ kí n tiẹ̀ níṣẹ́ mo sáré yọ tí mo ní kó tètè lọ. Ó wá tó sọ pé kí n gbọ́ yọ̀ sẹ́nu ọyàn ọmọ náà yàn òun ni mo fẹ́ mu ọyàn lélẹ̀.
Ah ah, kí ló dé tó sọ pé kò ọyàn lélẹ̀? Ṣé kò ń ṣọyàn ni?
Àti nǹkan àná, ó dàbí mi ìmọ̀ tí mo lè ṣe ọ̀dọ̀ ọmọ yìí. Mo fi ọmọ búra fún yín. Ẹ lè fi wá sí kọ́ńfẹ́ ẹ̀kọ́ kẹ́ bá òkè mi ò bàjẹ́. Mo lè sọ owó ọdún ọ̀sán, mo lè sọ ju díẹ̀. Gbogbo ọyàn ẹ̀ wá ti ó ti lọlẹ̀ tó pé kò sí ẹ̀ ọyàn age of 70 years gan, ó sì lè jọyọ̀ ọmọ yìí lọ.
Ah ah, ṣe bó ti bímọ?
Ẹ àti nǹkan tó ṣe bímọ náà, a ṣe rí àwọn ọmọ tó yẹ pé ó bímọ, tó bí ọmọ mẹ́ta, tó yẹ pé ó sì neat, tó yẹ pé kéèyàn bímọ mẹ́rin gan, àwọn kan wà tó yẹ pé tó yẹ bímọ tó ìyẹn sọ pé kó má neat. Ọ̀tọ̀ ní kéèyàn bímọ kó maintain ara rẹ̀, ọ̀tọ̀ ní kó bímọ kó má maintain ara rẹ̀. Ẹ ò kò sí ìṣe lè bímọ tó tí ò bá maintain ara rẹ̀, mi ìgbà fún ara rẹ̀ kò lè wọ̀tẹ̀. Ọmọ yẹn àní gbogbo ó tó wá ní scent kan tó pé ní gbogbo ara ẹ̀ kó òun for good heart ẹ wò.
Ìwọ ò ṣe wá sọ fún, ó ṣe wá sọ fún gẹ́gẹ́ bí ọkùnrin?
Ẹ àti nǹkan ìmọ̀ ṣẹlẹ̀ pé nǹkan tí mi ṣe sọ fún ni pé ìgbà tí mo sọ fẹ́ nìkan náà, ó ní yọ kí n sọ fún. Nǹkan tí mi ṣe sọ fún ni pé mi lè bá fún yín.
Ó lè ṣe kí ni?
Hello? Bẹ́ẹ̀ gbọ́ báyìí.
Kí ló tó ṣe lè sọ fún?
Nǹkan tí mi ṣe lè sọ fún ni pé mi ò fẹ́ nǹkan tó pé lọ́sà pé mo bà ní ẹ̀yìn ọkàn jẹ́.
Ẹ bọ́ òdo náà, kánípò odò tó wá sọ fún, màá sọ pé ìgbà tó mọ̀ kó ti rí bẹ́ẹ̀ yẹn, kí ló dé tó odò bọ́ òdo náà? Ó nígbà tó kó aṣọ sókè, òórùn yẹn ò lè jẹ́ kó do, àbí?
Ẹ mọ̀ pé iṣẹ́ yóò ṣe tí mo lè explain mind mi fún yín, ó pè mí tí mo lè explain fún yín ju òun lọ. Because tí n bá explain fún òun, tínú mi láì kọ́ pé mi máa fi ọ̀rọ̀ tèmi fi bànú.
Bọ̀ ìwọ sọ fẹ́mi sí pé o lè sọ lójú ẹ̀. Nǹkan tó bá ti lè mú ẹ sọ lójú ẹ̀, kí ló dé tó ṣe sọ fún?
Ẹ mo lè sọ lójú ẹ torí pé tú yín ni mo fi mí tẹ. Mo lè sọ lójú ẹ pé ìrísí wọn báyìí ni mo ṣe nǹkan báyìí báyìí fún un. Ó pè mí pé kí n sọ sójú ẹ, kó wá kó lọ́dọ̀ mi, kó lọ máa rò jọ́sà pé bí àbí ẹtíkẹ́tẹ̀ tí mo sọ fún ẹ̀yìn tẹ́yìn ṣe máa present ẹ̀, ó yàtọ̀. Ẹ mọ̀ tí èmi tí mo ṣe tí mo ṣe tí máa present ọ̀rọ̀ fún yàn, ẹ mọ̀ kó oníkàlùkù wọn tó yín gbọ́rọ̀ sí oníkàlùkù lè tẹ ọ̀rọ̀ tí mi bá sọ tó bá ṣe rí lọ́kàn mi, ó lè má rí lọ́kàn ẹ̀ tẹ̀yàn sọ fún wẹ́dá pé èèyàn fi mọ̀ọ́mọ̀ sọ pé kó bá túnra ṣe ni, ó lè gbà sódì ẹ̀dígẹ̀tẹ̀. Ẹ̀hẹ́, so nǹkan tó ṣẹlẹ̀ tí mi ṣe sọ fún nìyẹn, because bí láì gbọ́dọ̀ pé kí n fi tèmi tí mi ṣe sọ fún yẹn tó ṣe lọ yẹn, kò mọ nǹkan tó ṣe.
Ẹ bọ̀, ó yẹ kó mọ nǹkan tó ṣe náà, ó yẹ kó mọ nǹkan tó ṣe.
Àti ìka ṣé ẹ̀yin òkè ní ìsìnkú ọmọ wá sọ́dọ̀ mi, èmi mo ṣe fún ní shaving stick.
Ó ṣe fún ní shaving stick kó lọ fi fá irun òbò.
Nígbà tó dọ́dẹ̀ ló ṣe fún ní shaving stick?
Èmi mo fún shaving stick.
Ṣé ó kò wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tí ò fa tẹ́lẹ̀?
Ẹ mọ̀ bí ìyẹn tó ẹgbẹ́ sẹ́rí tí mo rí láti train station, mi lè bá fún yín, mi mo fọlọ́nbúrà àti ìka fún mi níṣẹ́ ni ẹsẹ̀ mi lè gbọ̀n tí mo tàbí kúrò láti train station yẹn tàbí délé báyìí, mi ò get gbogbo ara mi.
Kí ló dé?
Ẹ ọjọ́ sọ pé nǹkan ìlú ìgbẹ́ pé mi ò rí rẹ̀ ìlú ayé ni, mi ò rí nǹkan bẹ́ẹ̀ ibi tó irun abẹ́ yẹn pọ̀ gan, ó wá brown, irun abíyá lára obìnrin. Mo lè bá ìbẹ̀jẹ̀ pé ó January ló dé sí inú ìlú yìí. Mo lè bá ìbẹ̀jẹ̀ pé irun yẹn Nàìjíríà ò ti máa gbóhùn ẹ wá. Báwo lobìnrin ṣe máa wà kó fi irun lẹ̀ bẹ́ẹ̀ yẹn? Irun yẹn pọ̀ kó wá brown.
Ẹ ó mọ nǹkan tó ń go through.
Ah, fat.
Tí ò sí, ó lè má sí ìwé, ó lè má sí fọkànbalẹ̀. Kò ní oúnjẹ excuse tó.
Àti ìtọ́ tó bá ní fọkànbalẹ̀, ó ṣàn wẹ̀ lójoojúmọ́ ni. Ó dẹ̀ mọ̀ pé nǹkan báyìí ó yẹ kó kúrò lára òun, ó yẹ kí nǹkan báyìí kúrò lára òun, ó yẹ kó kúrò lára òun.
Kò yàtọ̀ sí irun.
Nǹkan tí mo fẹ́ sọ fẹ́yìn obìnrin ni pé, kí ló kọ̀ sí yín láti fa irun abíyá, irun òbò yín? Kí ni nǹkan tó kọ̀ sí yín láti fa irun abíyá, irun òbò yín? Irun tó wà lórí mi, tó bá tó stage kan, ó máa ń ní mi lára. Ẹ mọ reason? Because natural hair ni. So ẹ lè expect pé bí irun weave-on kankan bó ṣe máa neat ní natural hair máa ní. Natural hair mi ò ní attachment ẹni ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kan báyìí ní orí mi. Gbogbo irun tó wà lórí mi, irun mi ni. So pẹ̀lú ẹ̀ náà, tó bá ti ń di wípé ó ti ń old, but mo ní wigs tí mo láti fi ṣe kó lè ní undergrowth kó pọ̀ dáadáa. Tó bá ti ń old, ó máa ń ní mí lára ni, but nítorí pé ó jẹ́ natural hair, màá kọ̀ wò pé mi ò ní choice, mo ní láti keep ẹ̀ bẹ́ẹ̀. Kí ló kọ̀ sí yín láti mú shaving stick nígbà tó lọ sílé ọkùnrin for the first time? Láti train station ló ti rí irun abíyẹ́ ẹ̀ tó pọ̀. Ó wá délé, ọkùnrin yẹn ló ṣe ń fún ẹ ní shaving stick pé kó lọ fa irun abẹ́ ẹ. That means pé kì í ṣe wípé bóyá irun abẹ́ yẹn, torí àwọn obìnrin kan wà, wọn kì í fẹ́ farun abẹ́ wọn. In tó ti lè mú ẹ accept shaving stick lọ́wọ́ ọkùnrin, that means pé irun abíyẹ́ ẹ Irun abẹ́ ẹ, o mọ̀ pé ó yẹ kó o fa. And let me now tell you, kò sí bó ṣe lè like irun abíyá àbí irun òbò tó, àfi tó bá ní ọkọ tó sọ fún ẹ wípé fi irun òbò ẹ lẹ̀, má fa, tó máa á dẹ̀ sọ fún ẹ pé kó trim ẹ̀ bẹ́ẹ̀. Tó o bá tí ì sí nílé ọkọ, tó sì jẹ́ pé o sì ń try luck ẹ ni, o máa ń sórí irun òbò ẹ, irun abíyá ẹ, o ò gbúdọ̀ sọ pé o ní policy, pé policy mi ni pé mo fẹ́ keep irun òbò mi àti irun abíyá mi. O ò lè ṣe. Tó bá wà lọ́dọ̀ ọkọ, tọkọ sọ fún ẹ pé kó o filẹ̀, pé á dẹ̀ sọ fún ẹ pé kó trim ẹ̀, òun máa ń fẹ́ kó o feel irun. Àwọn ọkùnrin míì wà, wọn láwọn máa ń fẹ́ káwọn feel irun lábíyá àbí káwọn feel irun ní orí òbò obìnrin àwọn. Ọkọ ẹ nìyẹn, nǹkan tó bá wù, torí o expect láti là á fẹ́ lòmíì. So ọkọ ẹ nìyẹn, ní tó bá wù ló lè ní kó fi irun òbò àbí irun abíyá ṣe. Bẹ́ẹ̀ o tí ì wá lọ́kọ, àbí o sì ní boyfriend níta tó ṣeé ṣe káàárín ìwà àti boyfriend yẹn dàrú, àbí o jẹ́ the type tó sì ń dún ẹlòmíì, ó ń láti keep irun abẹ́ ẹ àti irun abíyá ẹ neat. Ó ń láti fa irun òbò ẹ àti irun abíyá. Kò tiẹ̀ ń ṣe ní time summer tí òòrùn ń ràn yìí ni obìnrin kan máa keep irun sí abíyá. Kí ló kọ̀ sí yín láti fa irun abíyá, láti fa irun òbò? Meanwhile, first impression goes a long way. Ìwọ tó ń lọ bá ọkùnrin for the first time, ọkùnrin yẹn máa wá bá ẹ ní ayé ìgbà kan ṣe báwọn obìnrin máa lọ ra white underwears tó máa ń wọ̀ lọ sílé ọkùnrin. So ọkùnrin yẹn máa wá bá ẹ, ó wà so careless débi wípé ó dẹ̀ wà unkempt. Ó wá rò bóyá gbogbo ọkùnrin ló máa bà lélẹ̀. Àwọn ọkùnrin míì wà, kò fárun abíyá, kò fárun òbò, nítorí ooru tó ti mú ẹ láti ibi tó o wà dé ibi tó ń lọ, tí o ò bá wọnú ilé wọn kó o kọ́kọ́ request wípé o fẹ́ lọ ṣanra, tó o bá ṣí aṣọ sókè lójú wọn, tí òórùn yẹn bá jáde, okó wọn ò ní le títí o máa fi kúrò ńbẹ̀. Okó irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, okó wọn ò ní le títí o máa fi kúrò nínú ilé yẹn. Kò sí bó ṣe lè ṣe, nítorí pé òórùn yẹn máa register sínú ọpọlọ wọn ni. Àní irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, nígbà míì gan, tó bá dénú ilé gan, nǹkan ẹ̀gbin tíyàwó wọn ti ṣe ló máa máa wá sí orí wọn. Wọn for some days, wọ́n lè má dó ìyàwó wọn. Tó bá rí obìnrin míì gan, wọ́n á máa sọ fún, wọ́n á máa wo lọ́kàn wọn pé, "Ìgbẹ́ the same thing náà ni, Ọlọ́run ló mọ ibi tóun náà ṣe, bóyá nítorí pé ó rí mi nísìn, Ọlọ́run ló mọ bá bẹ́ẹ̀." Wọ́n á máa wò lórí wọn pé Ọlọ́run ló mọ bá bẹ́ẹ̀ ṣe máa rí. Àwọn obìnrin míì tó sanra, tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin, ọkùnrin máa ti ń fúnra ara wọn condemn wọn pé, "Òórùn kìkìdá ìgbẹ́ ló máa wà nínú fùrọ̀ wọn bẹ́ẹ̀ yẹn." Yeah, ká tó máa wá sọ wípé kí wọ́n wá bá ẹ kó wá dọ̀tí, tó bá ti ń kọjá báyìí, even tó bá wà, tó bá ti ń kọjá báyìí, wọ́n máa rò lọ́kàn wọn wípé ó dà pé oníranù, ó dà pé eléyìí ó máa máa rùn ni, eléyìí ń rùn ni. Nǹkan tó máa wà lọ́kàn wọn nìyẹn. I'm telling you. Ẹ dẹ̀ máa fi tiyín, ẹ̀yin obìnrin tẹ́ ẹ dọ̀tí, tẹ́ ẹ náání, tẹ́ ẹ káràmásìkì, ẹ máa fi tiyín kó bá àwọn obìnrin míì tí wọ́n neat. Ẹ máa fi tiyín kó bá àwọn obìnrin míì tó jẹ́ wípé wọ́n káràmásìkì ara wọn, wọ́n look after ara wọn. Ẹ máa fi tiyín kó bá wọn ni. Kí ló kàn sí yín láti ṣe, láti look after ara yín? Ẹ dẹ̀ máa wá máa bá mi. Ọ̀pọ̀lọpọ̀ yín náà nínú ẹ̀yin obìnrin tẹ́ máa wá ń bá mi, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin nínú ẹ̀yin obìnrin tẹ́ máa wá ń bá mi pé ẹ fẹ́ ọkùnrin, ẹ fẹ́ ọkùnrin, ẹ mọ̀ nínú ẹ kọ̀ wá ń dà mí láàmú, ẹ dẹ̀ ń da àwọn ọkùnrin yẹn láàmú. Ẹ mọ̀ fúnra yín wípé ẹ fẹ́ ọkùnrin. Mo máa sọ kínní, ọ̀pọ̀lọpọ̀ yín abánigbọ́ bùkátà lẹ̀ ń fẹ́. Mo dẹ̀ ti sọ fẹ́yìn obìnrin tó bá ní ọmọ kéékèèké lọ́wọ́, tó jẹ́ pé ọmọ kéékèèké wóróbo wóróbo bíi mẹ́ta méjì tí wọ́n sì need attention ẹ̀, ó need serious relationship. Tó bá lọ ní serious relationship pẹ̀lú àwọn ọmọ wóróbo wóróbo, Ọlọ́run má jẹ́ kó lose àwọn ọmọ yẹn. Kì í ṣe ti kú, kì í ṣe tààrùn. Ọlọ́run má jẹ́ kó fail in your responsibilities as a mother. Ọlọ́run má jẹ́ kó padà tẹ́ lọ́wọ́ àwọn ọmọ yẹn, torí àwọn ọmọ yẹn, ó lè fún ọkùnrin ní attention, kò dẹ̀ rí 100% attention fún àwọn ọmọ. So tó bá ti lọ́mọdé lọ́wọ́, ẹni tó máa máa bẹ́ẹ̀ grease òbò ẹ ló need. Béèyàn kan bá sọ fún ẹ pé ṣé oúnjẹ ló kó ni, ṣé dandan ni kò ó need èèyàn tó máa bẹ́ẹ̀ grease òbò ẹ? Àìjẹ́ bí ẹ orí ẹ máa wàá máa dàbẹ́ ní pé ó fẹ́ ya wèrè. Táwọn èèyàn bá ń think straight, wàá máa think báyìí ni. O ò need serious relationship tó yẹ pé ọkùnrin kan tó máa fún attention. O need èèyàn tó jẹ́ wípé yes, tẹ́ bá ti ríra yín, ẹ dóra yín, kó ní kálukú dẹ̀ máa bára ẹ lọ. Ẹni tó mọ̀ wípé Ó dùn wò, ẹ lè dóra yín. Bó bá wù ẹ́ go, lè má trust ẹ kó lo condom kó fi do, because àwọn ọmọ yẹn ló sì need attention. Àwọn ọmọ yẹn ló sì need attention. O lè tẹ bá ti wá ń bá mi, tó bá mọ̀ pé o fẹ́ ní boyfriend, o fẹ́ ní relationship, ẹ má máa sọ fún mi pé mo ti lọ́mọ méjì o, mo lọ́mọ mẹ́ta. Tọ́mọ ẹ bá ti dàgbà, fine, but ọmọ ẹ sì kéré o, kò sí bó ṣe fẹ́ ṣe, àwọn ọmọ yẹn máa jìyà. Àwọn ọmọ yẹn máa jìyà, kò sí bó ṣe fẹ́ ṣe. So gbogbo ẹ̀yin ẹ, mo sì lọ́mọ méjì, ìmí àtún sọ fún mi wípé mo lọ́mọ mẹ́ta, bùkátà yẹn ti pọ̀ jù, èmi nìkan ni, ẹ̀jẹ̀ bá mi wọ́kùnrin. Already o ò lè rọ́kùnrin lọ́dọ̀ mi, torí nǹkan tó gbé síwájú fún mi ni pé bùkátà yẹn ti pọ̀ jù. So kò ń ṣọkùnrin ló ń fẹ́, abánigbé bùkátà ló ń fẹ́. So mi ti ẹ̀ ní fún ẹ l'attention. Fún ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ bá ń send voice note, tẹ máa ní mo ti send message sí yín, ẹ̀ dá mi lóhùn. Mi ò lè dẹ́ ẹ lóhùn because ó sọ fún mi pé o lọ́mọ mẹ́ta, ó dẹ̀ sọ fún mi pé ìwọ nìkan ni. So òun wé nìkejì, ẹnìkejì tó ń wá abánigbọ́ bùkátà ni. Mi ò ní dẹ́ ẹ lóhùn, mi mọ bó ṣe ń pretend. Mi ò ní dẹ́ ẹ lóhùn, torí tẹ èmi náà ò lè ní ọmọ ọkùnrin kí n ní kó lọ fẹ́ obìnrin tó sì ń gbọ́ bùkátà lórí àwọn ọmọ ọlọ́mọ. Mi ò ní ṣe. So tó bá wá bá mi pé o send voice note sí mi, "Àǹtí Yínká, èmi nìkan ni, ọkọ mi ò lọ́kọ ẹ kiri," mi ò kí ń ṣàánú opó, torí pé opó níṣẹ́ lọ́wọ́, yẹ kó pó níṣẹ́ lọ́wọ́ kọ́kọ́ ẹ tó kú. Ó yẹ kí tó bá dẹ̀ wá sọ pé ọkọ ẹ̀ ń bẹ́ ẹ gbọ́ bùkátà, tó o bá jẹ́ni tó ti bà yí ọkùnrin yẹn jẹ́, ó yẹ kí ọkùnrin yẹn ní àjẹṣẹ́kù tó máa jẹ nígbà tó kú tán, kí wọn náà dẹ̀ níṣẹ́ lọ́wọ́. Opó ò sọ wípé ọkọ èèyàn kú kò mí wípé kéèyàn dìdàkudà sígboro. Tó bá ti ní iṣẹ́ tó tọ̀ṣẹ́ tó ń tọ́yà lọ́wọ́, tó bá kí ń ṣe the type tó jẹ́ wípé wàhálà ẹ wà lára nǹkan tó pa ọkọ ẹ, bùkátà àti responsibility tó ń fún ọkọ tí ò bá sí lára nǹkan tó pa ọkọ ẹ, ó yẹ kí kò yẹ kọ́kọ́ kú tọ́kọ odò oníbàárà sí gbòòrò. Ọ̀pọ̀lọpọ̀ majority yín tí ọkọ yín máa ń kú tẹ́ máa ń do oníbàárà sí gbòòrò, wàhálà yín wà lára nǹkan tó fún tó rán ọkọ yín lọ sí ọ̀run àpàpàǹdodo, because ọkùnrin kú kò ní kóbìnrin do oníbàárà. Tó bá fẹ́ sọ yẹn, àìmọye obìnrin tó wà nínú ilé tí ọkọ wọn wà láyé ṣùgbọ́n tó jẹ́ opó ni wọ́n. Inú ilé náà wà, inú ilé ọkọ, ọkọ wọn wà láyé ṣùgbọ́n opó ni wọ́n. Báwo náà ṣe jẹ́ opó? Àwọn náà ń carry responsibilities. Obìnrin ló ń carry responsibilities jù these days, so automatically opó ni wọ́n. The difference pẹ̀lú tiẹ̀ ni pé ọkọ tiẹ̀ ti kú. Tó ọkọ ẹ bá wá kú, tó wá do oníbàárà sí gbòòrò, ó mì pé bùkátà àti responsibility àti wàhálà ẹ wà lára nǹkan tó pa ọkọ ẹ. Otherwise, tó bá jẹ́ ẹni tó ń ṣàánú ọkọ nígbà tọkọ wà láyé, tí ó jẹ́ ìwọ tẹ́ pé ìwọ àtọkọ ẹjọ́ ń fọwọ́ lùbọ́ ni, ó yẹ kó mọ̀ pé ọkọ ti kú, responsibility tí wà àtọkọ jọ ń ṣe, ó ti di tiẹ̀ nìkan nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ kí ọkọ ní àjẹṣẹ́kù, á fi àwọn nǹkan kéréje kéréje lẹ̀ tó máa fall back to. Òun lèmi ò ṣe kí n believe that theory pé opó ni mi ẹ̀ṣà. Mi ò kí ń gbàgbé pé opó is just like any other obìnrin tó wà nílé ọkọ tó jẹ́ òun ló ń gbọ́ responsibility lójú tèmi. Opó is just like any àwọn ìyá alálùbáríkà tó yẹ pé àwọn nìkan náà ń dá gbọ́ bùkátà wọn. The only thing ni pé ẹ̀yin tẹ́ ń fi opó ni mí tọrọ owó, ẹ̀yin gọ́gọ́ inú yín dùn pọ́kọ yín kú. Ọ̀búríkú ọkọ tìrọ̀ mọ́ ni yín. Ọ̀búríkú ọkọ tìrọ̀ mọ́ ni yín, because ọkọ ẹ kú ò mí pé kò do oníbàárà. Ọkọ ẹ kú kò mí wípé kò má ṣiṣẹ́. Tí ọkọ ẹ bá kú, tó bọ́ síta tọrọ owó, ìwọ gọ́gọ́ ló pa ọkọ ẹ. Responsibility tó gbé sí lọ́rùn ó wà lára nǹkan tó pa ọkọ ẹ. That is it. Wàhálà tó kó sí lọ́rùn ó wà lára nǹkan tó pa á. Ó wá ti wá rí i pé ẹni tó bẹ́ẹ̀ forí ṣíṣà wàhálà yẹn ó ti lọ, ìwọ wá fẹ́ ó wá tún wẹ́lòmíì. Kò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ mi, kò lè ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tẹ́ ẹ rí níta yìí, opó ló pọ̀ nu wọn. Ọkọ wọn wà lé, ṣùgbọ́n nǹkan tójú wọn ń rí, nǹkan tó yẹ pé responsibility tí wọ́n ń dágbé, òun ló ń lọ lọ́hùn yẹn. Àwọn gógó ti fi opó kọ́ra kọ́kọ́ gan tó kú. Ìwọ tó wà nínú mùkàmùkà kọ́tọ́ kó kú, ńgbà tọkọ ti kú, ṣe bó ti fi wàhálà pa ọkọ, lọ fèsì wàhálà yẹn fúnra ẹ. Ẹ má wàá bá mi, torí ẹ ló ṣe dàbẹ́ ni pé arúgbó gan, arúgbó tó sì lọ́kọ ńlé, tó jẹ́ pé ó ti dàgbà, ó ti darúgbó, kò lè ṣiṣẹ́, ó jọ mí lójú ju opó lọ. Ó jọ mí lójú ju opó lọ, honestly.
Ẹ̀yin obìnrin dẹ̀lẹ́ máa ń jáde kéé pé ni mí. Ọkùnrin ṣáà máa, ìyàwó ọkùnrin máa ń kùnà. Ẹ̀gbọ́n bí tọkùnrin ti wá sọ pé, "I'm a widower, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ó dán mọ́lẹ̀ fún mi." Ọkùnrin ò ní ṣe é torí kóbìnrin tó kú gan, bóyá òun nìkan náà ló ń gbọ́ responsibility, bóyá òun nìkan náà ló ń gbọ́ responsibilities. So gbogbo ẹ̀yin tẹ́ máa wá, ẹ mo fọkọ, tẹ́ máa ní mi ò dá yín lóhùn, mi ò lè dá yín lóhùn, torí ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ fẹ́ sọ ọkùnrin mi di opó bọ́kọ yín ṣe di opó ni. Ẹ fẹ́ pa ọkùnrin mi bẹ́ẹ̀ ṣe sọkọ yín di opó. Mi sọ pé gbogbo obìnrin, mi sọ pé gbogbo obìnrin, but tó bá ní ọmọ kéékèèké lọ́wọ́, má bá yí ọkùnrin jẹ́. Lọ wá ọkọ, má wá ọkọ, má wá permanent relationship. Kò lè work, kò lè work, àfi kò lè work. Ẹ dẹ̀ ní kinní kan, the moment ẹ bá ti mú ọkùnrin kan mọ́lẹ̀ báyìí, tó bá ti bá yín gbọ́ bùkátà, ẹ máa sàsí ni, ẹ máa fún ní nǹkan jẹ. Ọkùnrin yẹn ò ní bọ́ta nínú bí, kò ní bọ́ta nínú halo, nínú àhámọ́ tẹ́ ẹ dì í mọ́, àfi tó bá bá yín tọ́ ọmọ yẹn dórí. So èmi ò ní allow ẹ̀ kó tiẹ̀ ṣẹlẹ̀ rárá lọ́dọ̀ mi. Mi ò ní allow ẹ̀ kó ṣẹlẹ̀ rárá lọ́dọ̀ mi. Tó bá fẹ́ gbádùn ara ẹ̀ pé, "Àǹtí Yínká, mi ò fẹ́ permanent relationship, ẹni ká máa dóko dáadáa, olóko ni mò ń fẹ́, ẹ̀ǹkọ̀ọ̀kan ká dẹ̀ gbéra wa jáde ká lọ jẹun bọ̀, mi ò fẹ́, mi tí fẹ́ permanent relationship ń sìn, àwọn ọmọ mi kéré," máa respect ẹ bẹ́ẹ̀. Ó lọ́mọ kéékèèké lọ́wọ́, kí ló fẹ́ fi permanent relationship ṣe? Ṣé ẹni tó fẹ́ fẹ́ yẹn kò ní bí ẹ gbọ́ bùkátà? Bí ẹ gbọ́ bùkátà, tó bá dẹ̀ ti lè, tọkùnrin kan bá ti bí ẹ gbọ́ bùkátà pam lẹ́ẹ̀kan báyìí, ẹ máa kó ṣẹ́ẹ̀tì ni, ẹ máa kó ṣẹ́ẹ̀tì ní. Àìrójú àìráyè kó bí ò bá ṣe ti yín, ara ẹ̀ ò ní wálẹ̀. Bó níyàwó bọ́ lọ́mọ lé gan, ilé ẹ̀ máa dàrú. Kò ní gbójú, kò ní rójú ráyè gbọ́ tàwọn ọmọ ẹ̀ àti tìyàwó ẹ̀ mọ́. Kò ní rójú ráyè gbọ́ tàwọn ọmọ ẹ̀ àti tìyàwó ẹ̀ mọ́, tí yín nìkan ló máa máa mú gbọ́. So èmi ò ní jẹ́ kó ṣẹlẹ̀. Ló fi máa náà pé ìgbéraga ẹ̀ tiẹ̀ ti pọ̀ jù, àdé máa send message sí, kò dẹ̀ ní dá wa lóhùn, kò dẹ̀ ní ṣe kinní kan. Mi ní dá yín lóhùn. Tí n bá dẹ̀ rí wípé olóòfẹ́ bímọ mọ́, àwọn ọmọ ẹ ò dẹ̀ tí ì dàgbà, òun fẹ́ bàbá 60, ó ní ẹni tó dàgbà ló fẹ́, mo mọ̀ kó fẹ́ báyé bàbá yẹn jẹ́ ni. Pension ẹ̀ ló fẹ́ bá ná, pension ẹ̀ ni. Tó bá sì wà nípò tó sì bímọ, tó lọ́mọ kan, tó bá fi lọ fẹ́ fẹ́ bàbá 60, èmi náà ní fún ẹ ní bàbá 60 yẹn lásán. Mo máa sọ fún pé kó kì ẹ mọ́lẹ̀, kó fún ẹ lóyún. Oyún yẹn gan, bàbá 60 yẹn ò fẹ́ jèrè ọmọ yẹn. Èmi ò gbàdúrà kó lè jèrè ọmọ yẹn. Ohun tí ọmọ yẹn, security child là ń perú ọmọ yẹn. Ó máa fi ọmọ yẹn keep life ẹ̀ ni, torí ọmọ ẹyọ kan tó bí tó fi jù lórí yẹn, tó dẹ̀ rí pé ó lè tọ́jú ọmọ. Ó kàn jẹ́ pé bàbá yẹn tójú tì yẹn lápárò ẹ̀ máa fi ríran, kó má lọ padà lọ yí will. Bó bá dẹ̀ láwọn ọmọ tí ò gbádùn gan, kò sí nǹkan tó burú jù tó bá will gbogbo nǹkan fún ẹ, kó ṣáà ti tọ́jú ẹ̀, kó lè rẹ́rìn lọ ọ̀run bí bàbá kọ́ya, kó ti tọ́jú ẹ̀ ni. Bọ̀ wípé ta ló máa máa ṣèná sí bàṣà ò? Ọ̀pọ̀lọpọ̀ yín, ìná sí bàṣà ò lẹ máa ń fẹ́ káwọn ọkùnrin ṣe. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Èmi bímọ obìnrin. Ẹ máa ń fẹ́ bí tẹ máa ti pick, tẹ máa ti give, tẹ máa ti take, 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 take. Ẹ ń fẹ́ give out. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá fẹ́ fẹ́ bàbá 60 lọ́dọ̀ mi, ìsídà káwọn ọmọ ẹ ti dàgbà. Mo mọ̀ pé bàbá 60 yẹn máa máa monitor yín ni. Kò gbé ẹ lọ, tẹ bá jọ ń lọ holiday, ẹjọ́ máa dáwó ẹ̀ ni, torí ò lè bá bàbá oníbàbá ná pension ẹ̀ tán. Iṣẹ́ tó fi gbogbo bí i 35 years ṣe, ẹjọ́ máa dáwó holiday ni. The only time tó lè sanwó holiday fún ẹ ní pé tó bá ti bí ọmọ ẹyọ kan tó fi jù lórí, tó bá ti bí ọmọ ẹyọ kan tó fi ju bàbá yẹn lórí, tó bá fẹ́ lọ holiday, kó sanwó ẹ̀ fún ẹ. Wọ́n á dẹ̀ ṣe DNA ọmọ yẹn, torí mo mọ àwọn gender mi. Ẹ bá ti rí pé lówó lọ́wọ́, ẹ lè lọ gbọ́mọ wá láti bòmíì. Ọkùnrin tó bá tiẹ̀ wá bímọ sí tí ò ṣe DNA, orí ẹ̀ ti burú ni. Kò sọ̀rọ̀ pé mo trust, I trust my woman, I trust kinní kan. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, orí ẹ̀ ti burú ni. So ọmọ ẹyọ kan yẹn tó máa fi jù lórí yẹn, á sanwó ticket, ẹ lè jọ travel, torí òun náà mọ̀ wípé ìjọ tí bàbá bá wúkọ́, wàá fọwọ́ pa lórí. Ìjọ tó kó ẹ bá weak, wàá gòkè, wàá do látòkè. Bàbá tó ìjọ tí ò bá lè dóbò dáadáa, ìwọ ló máa do látòkè. Wàá gbókó ẹ̀ sẹ́nu lásìkò, wàá mú ọmú ẹ̀ lásìkò, ìwọ náà wàá gbọ́mú sí lẹ́nu. Ara kò sí nǹkan kan tó mú ẹ̀mí ọkùnrin gùn láyé. Kò sí èrè kankan tí ọkùnrin kankan fẹ́ jẹ láyé lórí ilé tó kọ́ àti mọ́tò tó rà ju wípé Ní ọjọ́ ayé ẹ, jẹun tó dáa, wá obìnrin tó dáa, dóbò tó dáa, jẹ́ kí wọ́n dú ẹ lásìkò. Tó o bá ti di 60 plus, tó ti wọ pension age, tó ti pension, o ò ní gbádùn kankan. Gbogbo ilé tó ṣe lẹ̀, mọ́tò tó rà lẹ̀, property tó kọ́ lẹ̀, àwọn obìnrin tó fẹ́ gan mọ̀ pé àwọn ló ṣe lẹ̀ fún wá. Obìnrin yẹn kú o, ó wà láyé o, obìnrin lẹ wá sìn láyé, àfi tí ò bá bímọ. Tóbìnrin yẹn bá ti bímọ, ilé tọkùnrin kọ́lẹ̀, mọ́tò tó rà lẹ̀, property tó kọ́lẹ̀, bó bí ìyá ọmọ gan bá kú, ọmọ àwọn ọmọ yẹn wà ńlẹ̀. Ẹ̀yin lọkùnrin tó jẹ́ wípé family yìí ò lè jogún ẹ̀ sí, ọkùnrin lẹ wá sìn. The only thing ìgbádùn tẹ jẹ ni pé nǹkan tẹ jẹ yín, ẹyẹ yín, nǹkan tí ẹyẹ yín bá jẹ ló máa gbé fò. Nǹkan tí ẹyẹ yín bá jẹ ló máa gbé fò. Béèyàn kan bá ń sunkún pé at 60 ó lọ fẹ́ yàwó mi kìíní kan, ó ò fẹ́ yàwó tó fẹ́ fún ẹ ní wàhálà at 60. Ó ò fẹ́ yàwó tó fẹ́ gbú ẹ lẹ́nu. Ó ò fẹ́ yàwó tó fẹ́ máa sọ fún pé bolo àbí tó fẹ́ máa ṣọ́ ìyàwó tó yẹ pé tí okó ẹ bá kọṣẹ́, ó máa bẹ́ sókè do ẹni. Ìyàwó tá máa mú okó ẹ lóòrèkóòrè, torí ńgbà tá àwọn ìyá ilé máa ní ó ti rẹ àwọn kinní kan kinní kan, ó ní bọ́ ṣe ó ní ó lójú ọkùnrin tó lè ṣe, ó ti rẹ̀ mí kinní kan. Àwọn irú àwọn tó fọmọ jù ẹ lórí yẹn á mú okó ẹ lásìkò. Ara àwọn nǹkan tó máa jẹ́ tó máa fi rẹ́rìn, nǹkan tó wálé ayé tó fẹ́ gain nìyẹn o. Ọkùnrin kankan, gbogbo ilé òfò nǹkan kan tẹ́ nǹkan yẹn, ẹ̀ gain anything o. Ẹ̀yin kan lẹ ní o, ẹ̀ ń ṣiṣẹ́ lẹ̀ fún obìnrin ni, obìnrin lẹ wáyé wá sìn. Ẹ̀yin kan lẹ ní gbogbo nǹkan tẹ́ ẹ kó jọ yẹn. Obìnrin kú o, obìnrin ò kú o, ẹgbẹ̀yìn obìnrin, ẹgbẹ̀yìn obìnrin, ẹ̀yin kọ́ lẹ ní, obìnrin ló ní, torí àwọn ọmọ ẹ̀ ló ní, àwọn ọmọ ẹ̀ ló ní. Nǹkan tẹ́ ẹ jẹ òun lẹ máa gbé fò. Bíi pé tẹ́bí bá ń pa yín, tíyàwó bá lóun ò lè sóúnjẹ, bóyá ọmọ kékeré tẹ́ ẹ fẹ́ kó bá yín, kó lọ bá yín ra ẹja tútù ní ìtòsí mí, kó ṣa sínú kinní fún yín kẹ́ jẹ, kó ṣe orange, kó ṣe juice fún yín. Gbogbo ẹ̀ làwa kúkú ń ṣe. Nígbà mo wà nílé, mo ní machine tó fi ń ta, mo fi ń brew real juice gangan, mo ní nínú kitchen mi, kó brew juice fún yín gangan, pure one, kẹ́ mú. Ẹ bá dẹ̀ fẹ́ sùn, kẹ́ lọ wẹ̀, kẹ́ kó mọ́ ara yín, kó massage ara yín. Gbogbo yẹn agbára mọ́ mi ò ká mọ́. Kó dúró tó kó yín bá tó nígbà yẹn, ó kó yín go ò ní ṣiṣẹ́ tààrà mọ́. Tó bá tó stage kan, gbogbo wàhálà, testosterone level yín máa drop and everything. Kí mọ́mì, kí ọmọ tẹ́ ẹ bá fẹ́ yẹn, ẹ má lọ fẹ́ ọmọ wèrè tó máa bá yín ná pension yín tẹ̀ ní rí nǹkan kan lára ẹ o. Kó dúró sókè, kó dó yín látòkè. Bẹ́ẹ̀ bá ẹ tí ẹ gbúdọ̀ máa dóbò látòkè mọ́. Tó bá tó stage kan, tára bá ti dára àgbà, ẹ gbúdọ̀ máa dóbò látòkè mọ́. Nítorí máa ṣe ni pé kọ́ mú okó yín tẹpọ̀ntẹpọ̀n, kọ́ dẹ̀ bọ́ sókè, kán do yín, kọ́ gbé ọmú sí yín lẹ́nu látòkè, kó fi fùrọ̀, kó fòbò, kó fi dó ojú yín. Ìtẹ́ nídìí tẹ ìgbádùn tẹ lè jẹ nìyẹn ládùúrú gbogbo wàhálà tẹ ṣe láyé. So ṣé yẹn lèmi máa tún wá lajú mi lẹ̀ at 60 something, màá wá lọ ní obìnrin kan mo fẹ́ introduce ẹ̀? Tèmi bá ṣe matchmaking mi, mo máa ń ṣe pẹ̀lú orí pípé ni. Mi ò kọ̀ kí n màá ní at 60 something, obìnrin kan tó sì lọ́mọ wóróbo, màá wá lọ introduce ẹ̀ sí bàbá tí mo mọ̀ wípé ọmọ wóróbo tó nìyẹn kò lè bímọ lé, òun ló sì máa tọ́jú bàbá yẹn, wá máa bá tọ́jú ọmọ yẹn. Kí wá lèrè bàbá? Kí lèrè bàbá? Tó bá dẹ̀ ti wọlé tán, ìka kò ní wọ̀ wọ́n dì mọ́. Tó bá pè nígbà yẹn, ló lè lóhun òdòkó. Kí lèrè bàbá? Tèmi bá máa introduce ẹ, tí bàbá bá sọ fún mi pé òun fọmọdé, máa advice ẹ pé lọ jẹ́ kó lóyún, kó bí ọmọ ẹyọ kan fún ẹ, kó fi jù ẹ lórí. O ò fẹ́ jèrè ọmọ yẹn, o fẹ́ fi ọmọ yẹn, security lọmọ yẹn jẹ́ fún ìgbésí ayé ẹ. Tí ò bá ti bímọ, tó ti bí gbogbo ọmọ inú ẹ̀ tán, tẹ́ bá lọ fọ́lùdé, half half ni. Nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe fún, half half ni. Má jẹ́ kó ní too much ọwọ́ gan nínú àwọn nǹkan tó ní bẹ́ẹ̀. Tó bá ní ọmọ kan tó fi jù ẹ́ lórí, bó o bá fẹ́ travel, ra ticket, ó lè ra business class gan fún ẹjọ́ máa jáde ni. Wàá do ṣégè, o ò gbúdọ̀ ráwọn òbò. Irú àwọn ọmọ yẹn, o ò gbúdọ̀ ráwọn òbò. O ò lè ráwọn òbò nígbà tó wà léwe pẹ̀lú mọ́mì ilé, kò tún ráwọn òbò. Owó ẹ ló fẹ́ fi ra òyì tó máa kọ́ ẹ lójú nísìn. Bíyàn bá fowó ròyìn, ó máa ń kọ́yàn lójú ni. Nígbà yẹn, ó fẹ́ fi owó, ọkùnrin tó wà 60 and above tó lọ fẹ́ obìnrin gbà yẹn, ó fẹ́ fi owó ra òyì tó máa kọ́ lójú ni. Ẹ wo Regina Àti bàbá yẹn, agbára mélòó ló wà lára oko bàbá yẹn? Bọ̀ bó ṣe wà, Regina àdó látòkè. Wọn bí ìyá ẹ̀rẹ̀ kó má dó látòkè, wọn ò bíire kó má fòbòdó lẹ́nu, wọn ò bíire kó má gbókó ẹ̀ sẹ́nu. Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀ kó má gbókó ẹ̀ sẹ́nu. Gbókó bàbá ò le, ó máa fọwọ́ fà á, máa fi sẹ́nu báyìí ni. So ẹ̀yin obìnrin tẹ máa ní ẹ kò dá wa lómi, lè dá yín lóhùn, torí tẹ bá ti send kinní sí mi, tẹ ti sọ background yín fún mi, mi ì ní pàpà bọ́dà láti come back to you, torí mi ò ní ọkùnrin tó fẹ́ forí kó skibọ̀. Tèmi níbí báyìí is to protect ọkùnrin, kí n dẹ̀ protect obìnrin. Mi ì ní ọkùnrin tó fẹ́ forí kó skibọ̀ ń bí, mi ò ní bí, mi ò ní, mi ì dẹ̀ ní obìnrin tó fẹ́ forí kó jábì ń bí. And ẹ jẹ́ kí n dẹ̀ sọ tòótọ́ fún yín, àwọn ọkùnrin náà máa ń sábà forí kó jábìn, torí most of the time tọkùnrin bá bí ọmọ, ọmọ ò kì í sí lọ́wọ́ ẹ̀, ọwọ́ ìyàwó ló máa ń wà. So obìnrin ló máa ní ọmọ tó máa gbé ọmọ sọ́wọ́. So obìnrin lèèyàn láti lajú kéèyàn tó introduce ẹ̀ sọ́kùnrin. Kì í ṣe pé bí a mo fi ṣèkà, but èèyàn nǹkan tí ò ní ní òpin, èèyàn ò kí, excuse me, èèyàn ò kí ń bẹ̀rẹ̀ nǹkan téèyàn mọ̀ pé kò ní lópin, kó má wulẹ̀ bẹ̀rẹ̀ rárá. So ìyẹn gbọ́ tìta òjókòó. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ, mo ń ṣe ọ̀rọ̀ okó àtòbò, but a lot of you don't know me. Ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́nu, kò sí nǹkan tí mo sọ fóbìnrin tẹ́ pé tó bá ṣẹlẹ̀ sí mi, mi ò ní take action yẹn. Number one, nígbà tó bá ní ọkọ tí ìwà àti ọkùnrin mi ó lọ́kọ nílé, ìwà àtọkùnrin mi ti wá so close débi wípé ó ti ń lo àkáǹtì ẹ̀ fi transfer owó. Ọkọ tó dẹ̀ ní nílé yìí, ẹ kì í ríra lóòrèkóòrè, ó máa ń lọ, ó máa ń bọ̀. Ìwà àtọkùnrin mi ti wá wọnú ara yín débi wípé àwọn nǹkan kan tó yẹ kó máa ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀, bíi pé kó transfer owó, ẹ ti close nǹkan, ẹ máa padà dóra yín, ẹ máa dóra yín. Tí o bá ti mọ̀ wípé o ò ní fẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀, mi ní kó má bá ọkùnrin ṣe, but limit àwọn nǹkan tó o máa ṣe. Ọkùnrin ń wá ẹ wá sínú ilé ẹ nígbà tí ọkọ ẹ travel. Sórí tí ọkọ ẹ bá sì wà ní ìlú tẹjọ́ ń gbé tó lọ bí iṣẹ́, tọkùnrin bá wá ẹ wálé, ìbẹ̀rù yẹn sì máa wà ń bẹ̀, ẹ̀rí ọkàn yẹn sì máa wà ń bẹ̀. Bí ọkùnrin tí ò sí nílé for months, tí o dẹ̀ ń rí okó tó tí ara ẹ̀ ń le, tára ẹ̀ tí ò sí nǹkan kan, ọkùnrin alàgàtà tó jẹ́ bí ọ̀rẹ́ ẹ̀ wá ń wá ẹ wálé, ìjọ kan ló máa wá ẹ wálé tẹ máa dóra yín. Ó lè jẹ́jọ́ tó ó lòjòjò ló máa rọ̀ níjọ́ yẹn tó máa ka mọ́lé ẹ̀. Ó lè jẹ́ pé o máa wo fíìmù kan tó máa débi tẹ́ tí wọ́n ń tẹra wọn lọ́yàn. Ẹ máa dóra yín, ẹ máa dóra yín. Tó bá ti mọ̀ pé o jẹ́ the type tó fẹ́ kí kinní báyẹn ṣẹlẹ̀, tọkọ ẹ ò bá ti sílé, pàápàá ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ ń fobìnrin lẹ̀. Èmi mo gbádùn oko, ẹ lọ bí pátá, mo láìkó oko bàjẹ́, so kò lè fi kò lè fokó dùn mí, o lè fokó dùn mí o. Mi ò ń ṣe oníranù, mi ò ń ṣe ní bá jó oníranù, ẹ ti gbọ́ story mi bíbá. Mi ò ń ṣe oníranù, mi ò ń ṣe ẹni tó yànjì, but èyí tí mo mú dání yẹn, ah, o ò lè fi dùn mí o. Tó o bá fi dùn mí, anything can happen. Bá trust me, o ò lè fi dùn mí. So o ò lè fi dùn mí, you understand? O ò lè fi dùn mí. And apart from that, èmi expert ni mi, mo lè fi dùn pẹ̀lú ara mi, mo lè bára mi ṣeré kí n dẹ̀ come. Tí n bá fẹ́ make man mi happy gan, mo lè ní kó dúró kó máa wò mí, kí n dẹ̀ máa play pẹ̀lú ra mi láti jẹ́ kára ẹ̀ on. Mo lè ní kó dúró kó máa wò mí, kí n dẹ̀ máa bára mi ṣeré, kó dẹ̀ máa wò mí, kó tó di pa tiẹ̀ dóra wa rárá. So o ò lè fi mí lẹ̀, o ò lè fobìnrin sílẹ̀. Irú obìnrin bíi tèmi, you can't live, o ò lè fi mí sílẹ̀ for years kó má wà. For what? For what? Yeah, despite pé mo lè bára mi ṣeré. So àwọn obìnrin mi wà tẹ́ pé tó bá ti wọ 50, sexual appetite wọn máa ń shoot up ni. Bí àwọn míì máa wọ tó yẹ pé tó bá ti wọ menopause, sexual kìíní wọn, ọjọ́ wọn ó máa shoot up. Tẹ́ pé bọ́n ṣe kórìíra okó tẹ́lẹ̀, wọ́n á kọ̀ rí pé Okó yẹn ó wá ń wu àwọn ẹlòmíì, lè má máa reach orgasm, ó lè má máa da omira until tó bá wọ menopause ló máa rí pé wọ́n dóhun ìdó tó dẹ̀ ń dóhun, òun feel yàtọ̀ sígbà tóun dóko nígbà tí òun ò tiẹ̀ tí ì dàgbà rárá, tóun ò tí ì wọ menopause, tóun sì ń ṣe nǹkan oṣù. Kò sí nǹkan tí menopause ò kí ń bí, kò sí nǹkan tí menopause ò kí ń take. Ẹlòmíì tó bá wọ menopause ní okó ẹ̀ ṣe máa shoot, ló máa bẹ̀rẹ̀ sí ní di pé ó ń gbádùn okó. Tó bá do báyìí, á kò rí pé òun feel different pẹ̀lú okó yẹn, á dẹ̀ mọ̀ rí pé ara òun rí bákan, á wá máa appetite, á wá máa fẹ́ okó gangan gan. Ṣérú èèyàn yẹn, pàápàá èèyàn ọkùnrin tẹ máa ní àìmọye ẹ̀yin tẹ́ ti máa ń béèrè lọ́mi pé wọ́n sọ pé tóbìnrin ò bá dẹ̀jẹ̀ ń dìímọ́ tó ti wọ menopause, kò gbúdọ̀ dóko mọ́. Ẹ fẹ́ tì wọ́n síta ni, torí àwọn míì, time tí obìnrin wọ menopause gan ló ní ìdókò jù. Ẹ má gbàgbé wípé obìnrin kò ovulate mọ́, kò sí ẹ̀gbọ́n, kò ovulate mọ́. Ẹ má gbàgbé wípé nígbà tí obìnrin bá ti wọ menopause, gbogbo estrogen level ẹ ti drop, gbogbo kinní yẹn ti drop, ojú òbò ẹ ó máa ṣúpọ̀ bí arúgbó ni. Okó tẹ bá ń dó, bẹ́ẹ̀ bá ṣe ń do dáadáa, òun ló máa jẹ́ kí òbò yẹn, kí àwọn flesh yẹn kó máa gba agbára bí ìgbà tẹ́ ń bu omi rin plant. Bẹ́ẹ̀ ni okó dídó ṣe rí tóbìnrin bá wọ menopause ní time yẹn. Apart from that, obìnrin mi tó bá wọ menopause, okó máa rùn sí. Obìnrin mi tó bá wọ menopause, nígbà yẹn ló ṣe bẹ̀rẹ̀ sí ní gbádùn okó. Nígbà yẹn ni ara ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní sú okó. Nígbà yẹn gan, obìnrin mi ó lè jẹ́ pé tó bá wọ menopause báyìí ló máa ṣe bẹ̀rẹ̀ sí ní reach orgasm, lá máa bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀ṣẹ̀ máa dàmíra tí wọ́n bá ń do. Ó dẹ̀ lè jẹ́ pé obìnrin mi tẹ́ pé tó fi ṣe kékeré kó tó wọ menopause, gbogbo ọkùnrin tó ń pàdé láyé, wọn ò do damira rí. Á kọ̀ déédéé rí gbèrègbèrè kan, bóyá ńgbà tọkọ ẹ̀ ò sílé, á kọ̀ ní kò ń try, wọn á dẹ̀ do dáadáa, damira. Bó ṣe lose obìnrin yẹn nìyẹn. Ṣé obìnrin tó ti wọ menopause tán lọ do lẹ́ẹ̀kan, tó travel, tó dẹ̀ damira, ṣó fi pé bóyá á wà faithful sí ẹ? Kó lè wà faithful sí ẹ, kò ní wà faithful sí ẹ. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, a máa dókó ẹ̀ pàṣípàṣẹ, ò ní mu ni. So ìwọ ọkùnrin tó bá mọ̀ wípé o ò fẹ́ ní doubting mind pẹ̀lú ìyàwó ẹ̀, má fi ìyàwó ẹ̀ sílẹ̀ for a very long time kó tó wá bá. Ẹ má gbàgbé pé ẹ̀yin ọkùnrin tẹ̀dẹ̀ ń sọ wípé ẹ tó bá ti wọ menopause gan, tóbìnrin bá wọ menopause ló ní ìdókó jù, torí ẹ mọ gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ sóbìnrin, hot flush, gbogbo ẹlòmí akọ máa kanra tó ti wọ menopause, nǹkan kò oríṣiríṣi nǹkan, gbogbo nǹkan míì akọ tiẹ̀ máa ṣẹlẹ̀ sí lára. Èmi nísìnyí, after menopause, ṣe ló dàbẹ́ ni wípé wọ́n gbé ìfun mi lọ. Mo wá ìgbà yẹn gan ni mo gbádùn oko jù, honestly, ni mo gbádùn oko jù. Ìgbà yẹn gangan mi ò ń sá, kò kí ń sú mi, kò kí ń sú mi, mi ò ń sá. So now, kẹ wá sọ, ṣé kò wá sírú obìnrin bíi tèmi mọ́ láyé? So ẹ̀yin ọkùnrin tẹ́ ń sọ wípé wọ́n ní téèyàn bá, tí obìnrin bá ti wọ menopause, tí ò ṣẹ̀jẹ̀ ń dì mọ́, tí ọkùnrin bá do ẹ, ó máa bẹ̀rẹ̀ sí ní máa láìsàn. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Kò myth ni, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Àsìkò tí obìnrin bá ti ṣe tán tó fi bẹ̀rẹ̀ menopause gan ló yẹ kẹ́ máa dojú, because nǹkan tó lè máa ìgbà yẹn gan ni ó yẹ kó máa gbàtọ̀ sára jù. Ìgbà yẹn gan, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ìgbà yẹn gan ló yẹ kẹ́ máa gbádùn òbò jù, torí ẹ̀yin tẹ́ ẹ máa ń fẹ́ kí òbò kó tight. Ṣe mọ̀ pé tóbìnrin bá wọ menopause, àwọn nǹkan tó ń jẹ́ kó máa lubricate, kó máa dàbí omi wà ń bẹ́ẹ̀, tó máa yọ̀ yẹn, kò kí ń sábà sí ń bẹ̀ mọ́. So ẹ̀yin lẹ máa mú lubricant, lẹ máa fi touch obìnrin yẹn, lẹ máa bá ṣeré dáadáa kára ẹ lè gbọ́n omi. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wá fẹ́ tẹ fẹ́ máa feel pain yẹn, tẹ bá ti okó sí nígbà yẹn, ìgbà yẹn lẹ máa feel that tightness, but kò ní pè obìnrin, gbogbo abẹ́ máa bó, kò ní pè ẹ̀yìn gbà míì náà, gbogbo orí okó yín máa bó ni. So obìnrin míì a máa like okó after menopause. Obìnrin míì, okó dídó a máa lọ sílẹ̀ after menopause. Ó depend lórí bí ara bá ṣe gbà á. Mo fẹ́ play voice note kan tó bí ọ̀rọ̀ tí mò ń sọ yìí.
Hello, Aunty Yinka. Ẹ ṣé gan fún opportunity tẹ́ fún mi. Inú mi dùn gan. Mi mọ̀ wípé mo lè rí irú opportunity báyìí látọ̀dọ̀ yín to listen to me.
Nǹkan tí mò ń pass through nínú marriage mi. It's very, very painful. Actually, it's very, very painful because ìyàwó mi jẹ́ ẹnìkan tí mo nífẹ̀ẹ́ sí gan. Mo fẹ́ràn rẹ̀ from the bottom of my heart. Mo nífẹ̀ẹ́ rẹ̀ gan. Mo nífẹ̀ẹ́ rẹ̀ gan. Even despite the past experience tó ti ní, even before I married her, still mo sì fẹ́ràn rẹ̀.
Ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí o.
Past experience yẹn, ẹ jẹ́ ká gbé yẹn sí ẹ̀gbẹ́ kan nítorí nǹkan tó ti lọ, mo believe pé ó ti lọ. Èmi àti ìyàwó mi bẹ̀rẹ̀ ìgbé ayé wa nígbà tí mo pàdé ẹ̀. Actually, mi ò ní much lọ́wọ́, mi ò lówó lọ́wọ́, mi ò ní kankan. Now, ẹ jẹ́ kí n dọ́gbọ́n ṣe introduction díẹ̀. Ìbàdàn, Nàìjíríà ni mo ti ń bá yín sọ̀rọ̀. Yes, Nàìjíríà, Ìbàdàn ni mo ti ń bá yín sọ̀rọ̀. So nígbà yẹn tá a pàdé, kò sí much lọ́wọ́, kì í ṣe pé mo ní much lọ́wọ́, but I have a small car tí mo kàn fi ń ṣe cab káàkiri nígbà yẹn. So mo dẹ̀ pàdé ẹ̀, mo bá a sọ̀rọ̀ yìí pé jẹ́ ká fẹ́ra wa, mo nífẹ̀ẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin ṣe máa ń ṣe sóbìnrin. So nígbà tá a fẹ́ra wa, tá a ṣe, a bẹ̀rẹ̀ ìgbé ayé wa, a ti bímọ ẹyọ kan, obìnrin lọmọ yẹn. Mo dẹ̀ fẹ́ràn ọmọ yẹn náà gan.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ béèrè question after kínní, ẹ lè béèrè question o.
So kò pẹ́ tá a ṣe wedding tán, kó tó di pé a ṣe wedding, mo in the process of pé à ń date, mo rí iṣẹ́ kan tó wà òkè díẹ̀ níbi ilé iṣẹ́ tó wà òkè, tó jẹ́ pé at least àwọn èèyàn ń ríyàn, wọ́n mọ̀ pé no, ẹni yìí ń ṣiṣẹ́ níbi tó dáa.
Torí mi ò kí ń answer call for now. Ó dìgbà tí n bá gba internet mi. Ẹ lè béèrè. Ẹ lè béèrè question lọ́wọ́ mi after tí n bá ṣe show yìí.
So a ṣáà dúpẹ́, a ṣe naming ẹ̀, a ṣe everything nǹkan kan.
Mo fast forward ẹ̀.
So in the process, mo ṣáà ń wáṣẹ́ kiri pé I have to do something, mo ní láti wá ṣe àwọn nǹkan kan, ṣe nǹkan kan. So kò kíta pẹ̀lú ọ̀rọ̀ ilé, a fẹ́ sanwó ilé ni o, a fẹ́ sanwó school ọmọ ni o, a fẹ́ ṣe ni o, even oúnjẹ inú ilé, I have to carry everything.
Lọ́rọ̀ kan ṣá, ọ̀rọ̀ yẹn ti ń sú mi. Ó ti wá káyàwó ẹ̀, ó wá ní ìjọ́ kan òun àti ìyàwó òun wà nulẹ̀, alert kan wá wá sórí fóònù ìyàwó òun. Òun wá lọ bèrè lọ́wọ́ ìyàwó òun. Ìyàwó òun láti máa sọ wípé bọ̀bọ́ tọ́jọ́ ń ṣiṣẹ́ ló ń lo àkáǹtì òun láti gba owó. Òun dẹ̀ ní kó sọ fún bọ̀bọ́ yẹn wípé kó má ever, torí bọ̀bọ́ yẹn ti kọnu sí rí, kò gbà, kó má ever lo àkáǹtì ìyàwó òun mọ́. Ó ní kí ìyàwó ẹ̀ sọ fún un. Ó wá ní nísìn ìyàwó ti wá sọ pé òun lóyún. Ọkàn bọ̀bọ́ yìí wá ń bàjẹ́. As much as time tí wọ́n lọ tí ìyàwó sọ pé òun lóyún sí, ó fi ìpa àwọn jọ meet, but ọkọ ẹ̀ ń bàjẹ́, kò wá sure because ó ti feel, ó ti rí pé ìyàwó òun ní that relationship pẹ̀lú bọ̀bọ́ yẹn. In tí mo fẹ́ sọ fún bọ̀bọ́ yìí sí ni wípé tí ọkùnrin bá ti ń feel bẹ́ẹ̀ yẹn, bó ṣe máa máa feel nìyẹn o. Even tó bá bí ọmọ yẹn, tí ò bá ṣọ́ra, kò ní like ọmọ yẹn. Ó better kí ìyàwó yẹn fúnra rẹ̀ lọ ṣe DNA, kó request fún DNA lọ́wọ́ ọkùnrin yẹn so that a lè clear doubt ẹ̀, because already ó ní doubting mind. So ó better kíyàwó yẹn agree fún DNA, torí tọkùnrin bá ti ń feel báyìí, kò sí nǹkan tẹ́ lè ṣe sí ẹ lè change mind ẹ̀. And tí ọkùnrin bá ti wà careless débi wípé ìyàwó ti lọ find friend in another man, tó dẹ̀ jẹ́ ọkùnrin tí ò kì í sí around, tó dẹ̀ jẹ́ ọkùnrin tó jẹ́ wípé another friend tíyàwó ẹ̀ find yẹn, ó ń ṣe dáadáa pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ má jẹ́ ká tọra wa, ikú nìkan ló máa bọ́. Tó bá ṣọ́ra, máa padà dóra wọn. Torí nígbà míì tí obìnrin ò bá mú tójú ara ẹ̀ kúrò, àbí kọkùnrin mú tójú ara ẹ̀ kúrò, wọn ò ní dẹ̀yìn lẹ́yìn ara wọn. And fún wọn obìnrin tó bá ti mọ̀ pé ọkọ ẹ̀ da, tó wà responsible, tó dẹ̀ da, mo mọ̀ and I can say it categorically wípé okó ẹyọ kan máa ń sú obìnrin náà. Ilé ọkọ a máa sú obìnrin, ọkùnrin kan a máa sú obìnrin. Ẹ fúnra yín ní space tó bá ti dé stage yẹn. Èyí tó fi máa lọ find a friend in another man, tó dẹ̀ mọ̀ wípé ọkọ ẹ̀ da, torí tó bá ti lọ find friend in another man, tó ọkọ ẹ̀ dẹ̀ da, ẹ máa padà dóra yín. Nígbà tí okó ilé bá sú ẹ, okó ilé máa ń súyàn 100%. Okó ẹyọ kan máa ń sú obìnrin, but nǹkan tí obìnrin máa fi tó máa fi jẹ́ consolation obìnrin ni pé one, tí ọkùnrin bá da, Tí ò bá fún ẹ ní wàhálà, tó dẹ̀ ń ṣẹ̀tọ́ ẹ̀, tó dẹ̀ ń fún ẹ láyọ̀, tẹ̀dẹ̀ ń lọ holiday, fún ọkùnrin yẹn ní space. Tó bá ti rí wípé o ti ń feel very very, o ti ń feel wípé o ti ń pọ̀jù fún ẹ, fún ní space, lọ holiday, lọ ṣe holiday lọ́dọ̀ àwọn parent ẹ, travel kó lọ ṣe holiday, fún ní space for some days, kó tún kẹtù miss ara yín. Torí wípé nígbà tí ọkùnrin àtobìnrin ò bá miss ara wọn mọ́ nínú ilé, tó ti di alárífín ara wọn gan, kò mí wípé wọ́n ń jà. If kọ ọkùnrin da nínú ilé, okó ọkùnrin yẹn máa ń sú obìnrin bí òbò ṣe máa ń sú ọkùnrin. Bẹ́ẹ̀ nǹkan tí obìnrin òfin tí obìnrin fi ṣe ni pé a lot of things ló máa ń cover fóbìnrin: iṣẹ́ ilé, iṣẹ́ àwọn ọmọ, then obìnrin tó bá níṣẹ́, àti tí paríparí ẹ̀, tí ọkùnrin bá dáa. Obìnrin dáa kò stop ọkùnrin from dídó òbò, torí pé tí ọkùnrin bá fẹ́ dóbò mi, yàtọ̀ sí ọkùnrin tí òbò ti kúrò lójú ẹ̀, yàtọ̀ sí ọkùnrin tó jẹ́ wípé ó ti tó stage kan, ó ti sú, tí ọkùnrin bá fẹ́ dóbò míì, tó bá jẹ́ kó do, ó ò lè ní fọkànbalẹ̀ àti ìrọ̀rùn nínú ilé. Á máa kanra bí ẹjẹ́ ilé gbùgbù, ó ò lè rí ojú. Tí ọkùnrin bá lọ dóòbò gidi níta, ní òbò tó ti ń sá láti dé, tó ti ń fún ní anxiety, lóbò tó ti ń wá láti dó tipẹ́, tó ijọ́ tí ọkùnrin bá lọ dóòbò yẹn níta, tó bá ń bọ̀ ní ara gift fún ẹ, ìjọ yẹn tó bá délé nínú ẹ̀ máa dùn yàtọ̀. Bẹ́ẹ̀ obìnrin ló jẹ́ wípé obìnrin, ọkùnrin láti da. Ìwọ ọkùnrin tó bá fẹ́ kí obìnrin ẹ kó dóbò míì ní okó míì níta, ẹ gbọ́ lè ní ọkùnrin, okó yín náà máa ń sú obìnrin. Tó o bá fọwọ́ fẹ́ jẹ́ kí obìnrin ẹ nẹsẹ̀ síta, you have to be good to your woman. Ẹ ní láti ní ìwà dáadáa, ẹ ní láti jẹ́ òkúròrò, ẹ ní láti jẹ́ ẹni tó ní èèyàn lára nínú ilé. Àwọn nǹkan tó, àwọn ìwà yẹn lóbìnrin máa wò pé, kí ni mo tún wá? Má jẹ́ kí n lọ yẹ̀yẹ́ ara mi jàre, ọmọkùnrin yìí dá sí mi náà. Àwọn ìwà tó bá wù ní consolation obìnrin, ọkùnrin àmì obìnrin tí òfin ní sọ pé tó máa wù pé má jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Kò síwà tí obìnrin lè wù tí ò ní jẹ́ kọkùnrin dóbò ń ta, but a máa jẹ́ kí gbogbo ìgbà tó bá ń dóbò yẹn, a máa rántí ilé. Tó bá lọ dóòbò tó da, tó dùn níta, kàkà tó máa fi ra gift fẹ́ni tó lọ dóńtà, tó bá ń bọ̀ ní ara gift fẹ́, because á wò pé tó bá fóun lọ́kàn balẹ̀, tó bá ń gàgò òun, tó bá ń tẹligàdò òun, tó bá ń ṣọ́ òun, òun ò ní ráyè free. The fact pé o jẹ́ kí ọkùnrin free, anytime tó bá ti jáde, ara gift wá fún ẹ. Bẹ́ẹ̀ ọkùnrin tó bá ti gag, o ò lè nífọ̀kànbalẹ̀ pẹ̀lú ẹ̀, o ò lè nífọ̀kànbalẹ̀. Tó o bá dẹ̀ fẹ́ jẹ́ kí ọkùnrin tó bá sì wà ní éèjì dóbò, tó sì wà agile, the more bó bá ṣe ń dóbò míì ni wọ́n gan máa máa gbádùn oko ẹ̀. Ẹ gbàgbé gbogbo àwọn "You are not saying the truth, Jesus is on the throne." Mélòó ni pásítọ̀ tó kù ẹ̀ ń ṣiṣẹ́ dáadáa? Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò mọ̀bódó, wọ́n máa ń ṣe báyìí ni, wọ́n máa ń gbọ̀n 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 báyìí lórí obìnrin ni. Àwọn ọkùnrin tó mọ òbódó gidi, láwọn tí okó wọn dúró déédéé gidi, láwọn ọkùnrin tí okó wọn tó kó wọn gbé ìhámọ̀ sẹ́nu, tó kó wọn gbé kàábà sẹ́nu, honestly, tó bá lò ó, tó bá lò ó níbòmí, wọ́gùn ò lè gbádùn wọn. But tó bá wá tó stage tí obìnrin, ọkùnrin máa dé stage kan, fúnra rẹ̀ ló máa cut ẹ̀ fúnra rẹ̀. Ara ẹ̀ gan á sọ fún pé agbára ò sí mọ́. Ara ẹ̀ gan, nígbà tí refractory period ọkùnrin bá ti ń lọ sí 24 hours, gbogbo yín lẹ mọ̀ refractory period, resolution period, tó ti ń lọ fún 24 hours, tó ti ń lọ sí 48 hours, ọkùnrin yẹn gan ti mọ̀ pé kò ságbára mọ́. From refractory period, tó bá sì ní ọkọ, ẹ jẹ́ kí n fún yín ní mathematics yìí, tó bá sì ní ọkọ tó jẹ́ wípé after tó bá dó ẹ tán, tó ṣe one round, tó ṣe first round tán, ó tún ti ń fà ẹ́ lẹ́yìn 15 minutes, irú ọkùnrin ẹ̀ is likely láti dóbò ń ta, agbára sì wà lára ẹ̀. Tẹ́ pé after tó bá dó ẹ tán, 15 minutes after, ó tún ti ń fà ẹ́ padà níbi tẹ́ ẹ jọ sùn sí, àbí after tó bá dó ẹ tán, tó rí pé ó ti damira, tó dẹ̀ sì ń lọ, tó sì ń dó ẹ sí, tó sì ń lọ, tí kì í ṣe ogun o, tẹ́ pé ó ti damira o, ẹ ń dóra yín, ó ti dà sínú òbò ẹ o, bẹ́ẹ̀ okó ẹ ó dẹ̀ tún sì ń lọ, okó ẹ dẹ̀ tún sì dìde lẹ́ẹ̀kan, irú ọkùnrin yẹn sì máa dóbò ń ta, agbára sì wà. Ọkùnrin tó bá dó ẹ tán after 15, 20 minutes, tó tún fà ẹ́, á dóbò ń ta, agbára sì wà. Ọkùnrin tẹ́ ẹ jọ sùn mọ́jú, tó ṣe three rounds kílẹ̀ tó mọ́, á dóbò ń ta, agbára sì wà. Ọkùnrin tó jẹ́ wípé láàárín ọ̀sẹ̀ kan, Gẹ́gẹ́ bí ìyàwó, ó ń fà ẹ́ lẹ́ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀, á dóbò ń ta, agbára ṣì wà. Kó o tó lè ní ọkàn balẹ̀, kó o tó lè rí pé ọkùnrin ò ní dóbò ń ta, á jẹ́ ọkùnrin pé lẹ́yìn tó bá ti ṣe nǹkan tán, kò tún lè ṣe ẹ̀mí ìkejì kílẹ̀ tó mọ́. Ọkọ yẹ pé ìgbà tó bá máa ṣe kejì, bóyá ọ̀sán ọjọ́ kejì àbí àfẹ̀rẹ̀mọ́jú ọjọ́ kejì ni. Irú ọkùnrin yẹn, rest assured pé ó ti ń padà wálé, ara ó ti ń rẹ̀ ẹ́, ó ti ń padà wálé. Àbí ọkùnrin tó jẹ́ wípé tó bá dú ẹ ní èní, kó tó tún lè yẹ̀ ẹ́ wò, tí kì í ṣe pé bóyá òbò ẹ ti sú o, kó tó tún lè yẹ̀ ẹ́ wò bóyá lẹ́yìn ọ̀sẹ̀ kan, o lè wò pé bẹ́ẹ̀. Ọkùnrin tó bá ti dú ẹ, tó tún jí lẹ́yìn 15 minutes, ló tún fà ẹ́ mọ́ra, agbára sì wà fún. Ìwọ nìkan ò lè satisfy ọ̀jẹ̀, àfi tó bá fẹ́ para ẹ̀ dànù, o ò lè satisfy ọ̀jẹ̀. Èyí tí wọ́n á dóbò ń ta, dóbò ń ta yìí, ó ní stage, ó ní level, ó ní bí nígbà tí testosterone ọkùnrin gan bá wálẹ̀, á fẹ́ dóbò kan, okó ò ní le. Nígbà tí gbogbo ara ẹ bá ti ń já wálẹ̀, tí okó ẹ mọ̀ pé tó kún ọkùnrin bá tó stage kan, okó á bẹ̀rẹ̀ sí ní máa kéré, ẹpọ̀n ẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní máa já wálẹ̀. Nígbà yẹn fúnra rẹ̀ ló máa wálé. But ọkùnrin tó bá ṣì dé refractory period ẹ̀ àbí resolution period ẹ̀ bá ṣì wà between 15 and 20 minutes, á dóbò ń ta, agbára ṣì wà fún, á dóbò ń ta. But tó bá ti di pé refractory period ẹ̀ 24 hours, kí ni mo mean by refractory period? Time tó wà láàárín first round tí ọkùnrin tún máa fi dìde padà. Àwọn ọkùnrin míì wà tó bá ti ṣe first round, until after 24 hours kára wọn tó dìde again, kó tó tún feel like àgbà ti ń dé díẹ̀díẹ̀. Ọkùnrin míì tó bá ṣe first round, after 10, 15 minutes, okó ẹ̀ tún ti dìde, agbára ṣì wà. Ọkùnrin míì tó bá ṣe first round, tó bá ti dàtọ̀ báyìí, láì jẹ́ pé ó lóògùn o, gbigbigbigbigbì, ó tún ti bẹ̀rẹ̀, agbára ṣì wà. O ò lè withstand agbára irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, o ò lè stop wọn. Tó o bá lọ fẹ́ withstand irú àwọn agbára ọkùnrin bẹ́ẹ̀, kó fẹ́ gag wọn, ó máa ba yé okó wọn jẹ́ ni. Bí ọkùnrin tó bá ń dó ẹ, tó ń padà wá fọwọ́ kàn ẹ́ after 15 minutes, tóbìnrin bá ń ṣọ́ irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, tóbìnrin bá ń fẹ́ máa stop irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, ó máa ba yé okó wọn jẹ́, ó máa gba agbára yẹn mọ́ wọn lára, ó máa ba yé okó wọn jẹ́, okó wọn ò ní ṣiṣẹ́ mọ́ after some time. So ọkùnrin tó bá sì ń wá bá ẹ after 15 minutes tó dó ẹ tán, filẹ̀, o ò lè stop ẹ. Testosterone level yẹn sì high, ó sì high, that kìíní yẹn sì high lára wọn, àwọn hormones wọn sì ń ṣiṣẹ́ dáadáa, so o ò lè stop wọn. Irú àwọn ọkùnrin yẹn, bọ́ bá dó ẹ tán, bọ́ bá jáde, wọ́n bá tún rí fùrọ̀ míì, àbí kọ́ lọ yọjú lójú window kan rí ọmú míì, okó wọn máa tún dìde ni. But ẹlòmíì gan, kó tó dó ẹ tán, ó bá ti dàtọ̀ báyìí, wàá gbé okó yẹn jó, wàá mú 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 mú, kò ní le mọ́. Category àwọn ọkùnrin kan nìyẹn. Àwọn yẹn sì lè even gan, bí ò ṣe lè mọ́ lọ́dọ̀ ẹ̀ tán bá rẹ́ lómi tó bá le, àwọn yẹn sì máa dóbò. But sórí òbò tó máa dó kò lè dàbí ẹni tó yẹ pé láàrin 15 minutes okó ẹ̀ tún ti le. So àwọn yẹn tún yàtọ̀. Àárín 15 minutes tó kó wọn ti le yẹn, ever ready ni. Àwọn tó yẹ pé okó wọn rọ̀, tó bá wá déta ni tó bá rí obìnrin míì gbé okó yẹn sẹ́nu, okó yẹn á tún le padà. Àwọn yẹn náà another level ni. Tírú àwọn tó jẹ́ wípé under 15 minutes, wọn ò nídìí kẹ́ni kọ́kọ́ gbé okó, wọn bá tún ti ronú òbò báyìí, okó wọn ti le. Tírú àwọn yẹn bá sì ń dó òbò oríṣi mẹ́ta láàrin ọ̀sẹ̀, àwọn the other wọn yẹn ò lè dójú ẹ̀ nǹkan lọ. So ó ní time, ó máa máa kíní yẹn máa máa ó máa máa decline díẹ̀díẹ̀ ni. Ẹ gbọ́ mi kí fi parí ọ̀rọ̀ mi. Ọkùnrin tó ń dú ẹ lẹ́ẹ̀kan, tí okó ẹ rọ, tí ò lè padà dú ẹ mọ́, ṣùgbọ́n tó yẹ pé bó bá ṣe dìde lórí ẹ, ó bọ́ síta, obìnrin míì gbé okó ẹ̀ sẹ́nu, okó yẹn lè padà, ó tún dóbò, irú àwọn ọkùnrin yẹn, kick and start ni. Tọ́n bá ti kick engine wọn, kò ní start. Tó bá ti tí engine wọn bá ti ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, kò tún lè má ṣiṣẹ́ mọ́, ó lè má ṣiṣẹ́ mọ́ lọ́dọ̀ bòmíì until tó bá kick ẹ̀. Kí náà dẹ̀ fi ń kick engine wọn? Òbò míì, fùrọ̀ míì, ọmú ìmíì lọ́ máa fi kick engine wọn. Ọmú ìmíì yẹn dẹ́ẹ̀kẹ̀rẹ́, ó máa ń láti gbé okó wọn sẹ́nu, ó máa ń láti ṣiṣẹ́ lára wọn. Ṣe wá rí àwọn ìtẹ́kù tó bá ti dú ẹ láàrin 15 minutes tí okó wọn ti dìde, ever ready làwọn yẹn.
Àwọn yẹn, wọn ò nídìí kan kick and start. Àwọn yẹn báyìí, tán bá ti ro pé, ah, wo bí ọmọ yẹn ṣe ṣọmú lánàá náà, tán rí bèbè ọkùnrin obìnrin míì ní títì, oko wọn máa le, ever ready ni. So irú àwọn yẹn sì wà lójú ọjà. Irú àwọn yẹn sì níyẹn lójú ọjà. The other one yẹn, díẹ̀díẹ̀ ó ti ń padà wálé. Ṣẹ̀rí ìtọ́ sì wà lójú ọjà yẹn. Ìwọ newly married couple, téèyàn kan bá sọ fún ẹ pé what God has joined together, ó join ẹ together ni, kò join oko together mọ́bù ẹ o, má tanra ẹ o. Ṣorí ring yẹn, ó join yín together ni, kò ó join ẹ pé o ti lólúwa, òun náà ti wà, o dẹ̀ ti lólúwa. Obìnrin ló ń lólúwa, ọkùnrin ò ń lólúwa. Ẹ má tanra yín. Obìnrin ló ń lólúwa. Àwa là ń ní dignity, àwa là ń ní nǹkan tá a kọ́ fọkùnrin kan ò lólúwa. Olólùwà pé ẹ ọkọ mi lélẹ́yà dé orí mi ni. Má òbò òòlè òbò ẹ, okó ọkùnrin ò ní olúwa lọ́dọ̀ ẹ, òbò tiẹ̀ ló lólúwa lọ́dọ̀ ọkùnrin. Má tanra ẹ. Kí obìnrin tó lè sọ pé okó ọkọ òun jẹ́ olólùwà, ọkùnrin yẹn ti ń dàgbà. Ọlọ́run dẹ̀ jẹ́ kẹjọ dògbó pọ̀. Ó ti dé stage pé okó ẹ̀ ti ń já wálẹ̀, ó ti dé stage pé ẹkùn ẹ̀ ti kéré, okó ẹ̀ ti ń shrink. Ẹ̀hẹ́n, o lè wá jẹ́ olórí lórí okó ẹ̀. Bọ̀ ṣe orí ìjọ́ tẹ̀ ń gba ring yẹn, ó lólúwa okó ọkùnrin o, òun ló lólúwa òbú ẹ o. Anyway, gbogbo ẹ̀yin ọkùnrin tí okó yín ti ń padà lọ́lé níbi tó ti wá, ẹ wò ó, ẹ bá mi pé Dr. Akintunde Ayẹni, Titanic K2. Gbogbo yín lẹ mọ̀ Dr. Akintunde Ayẹni wípé ojú ni wọ́n ń ṣàìmọ̀ fọlọ́kọ. Ẹ pè nọ́mbà wọn, 08066666359, 08066666359. Anywhere tẹ́ bá wà in the world, wọ́n á sọ bí tẹ́ máa ti get Titanic K2 fún yín. Ètò ọkọ fún mi, mo ti fún yàn, onítọ̀hún ṣàdúrà fún mi ni. 6666, 08066666359. Ilẹ̀ Danabit ó sì ń tà ní wàràwàrà. Mo bẹ̀ wọ́n kọ́ máì tí ì gbé kúrò ní 2.5, torí pé mo mọ̀ wípé kò easy fún àwọn èèyàn ń sìn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ ti ń pè mí, ẹ lè pè mí láti san owó sílẹ̀. Wọ́n ní ẹ láǹfààní láti san ní ẹ̀ẹ̀mẹ́ta. Tẹ́ bá sanwó yẹn nísìn, ó máa bá 2.5, but tó bá ti cancel ẹ̀ kúrò ní 2.5, tó ti di 4.5, kò sí nǹkan kan tí mo lè ṣe sí mọ́ o. Kó má dàbí pé mò ń fọwọ́ lálẹ̀ fún wọn. Wọ́n sì ń ta ní 2.5 nísìn. Ẹ̀pẹ́ K2 phase 2, opposite army barrack báyìí, òun ló wà láàárín méjèèjì. Títì ọlọ́dà, kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ ṣe. Kẹ́ wọbẹ̀, kẹ́ kó, kẹ́ kọ́lé yín, bẹ́ẹ̀ bá máa fi rent, bẹ́ẹ̀ bá máa kó sí, kẹ́ kó sí ni. Ẹ ṣe nǹkan kan, ẹ la ọ̀nà kankan. Títì ọlọ́dà ló wà níwájú ẹ̀. 2.5 million. Ó tún súnmọ́ Kòròdú ju Ẹ̀pẹ́ phase 1 lọ. Ẹ̀pẹ́ phase 2, 2.5, ó máa di 4.5 láìpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ pè mí sórí +44 7404851234, àbí kẹ́ pè Danabit lórí +234 7044433316. Ẹ mo fẹ́ kẹ́ ẹ. Mo fẹ́ kí ẹni tó bá, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, tẹ́ bá ní one or two questions to ask me, you can ask me now kó tó di pé mo lọ, torí mo fẹ́ lọ múra. Èmi náà mo níṣẹ́ lénìí, mo fẹ́ sùn díẹ̀ kí n tó lọ síbi iṣẹ́. Mo mọ̀ pé ìgbà tí mò ń ṣe show, wọ́n ti pè mí lẹ́ẹ̀mejì láti ibi iṣẹ́ mi. Mo máa pè wọ́n padà láìpẹ́ tí n bá ti ṣe tán. So +44 7404851234. Tá bá ní èèyàn kan àbí èèyàn méjì tó fẹ́ bẹ̀rẹ̀ question lọ́wọ́ mi. I'm really tired, I want to go. If you really have any question to ask me, you can call in and let me attend to you now, because I don't want anybody to call me after the show, apart from àwọn tó bá wà nínú group mi. I'm still going to come back to those of you in the group. Mo really busy nsìn, mo dẹ̀ ń dúró for my internet. No, phone tí mo ti ń nǹkan tí mo fi ń ṣe show yìí, nǹkan tí mò ń lò tí ò yẹ kí n lò ni. So the number to call is +44 7404851234. Hello. Ẹ káàárọ̀, ìyá mi. Tẹ bá ń ṣe kí ni?
Téèyàn bá ń date tí ò ní time fún yàn. Hello?
Ẹ mò ń gbọ́ yín. Ẹ ń date ẹ, kò ń ṣe ọkọ yín.
Ẹ Tí ò ní time fún yàn, téèyàn dẹ̀ ń rò pé, à, ọjọ́ kan gbogbo ẹ̀ máa dà, pé kí bóyá ó náwó fún èèyàn, but at least èèyàn ṣáà nígbàgbọ́ pé ó máa dá lọ́jọ́ kan.
Ẹ ṣe ń date?
Kí lèèyàn lè
Ṣe ẹ ń date ni àbí ẹ ti marry?
And date, and date.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Nǹkan tẹ́ bá ti mọ̀ pé kò ní pay yín in your marriage, don't even accept it. Ẹni tí ò ní time fún yín lọ́nà nígbà tẹ́ ì tí ì wọlé, ẹ ì tí ì wọlé o, time tó yẹ kó ní fún yín, kó máa kẹyín lójú, kẹyín ní múlẹ̀ léyìí o. The moment tẹ́ bá ti wọlé, ta ti tòjé bo lóòṣà lọ́wọ́, tẹ́ ti da láàrin fi ara yín, àwọn nǹkan tọkùnrin ṣe ń sìn, ó máa double ẹ̀ ní tẹ́ bá wọlé o. Yeah. Ọkùnrin tí ò ní time fún yín nígbà tẹ́ wà lọ́nà, tó yẹ kó impress yín, tí ò ní time fún yín nísìn, tẹ́ bá wọlé, tó ti mọ̀ pé ìyàwó mi ni, ó ti wà nínú ilé mi, time yẹn tó bá yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti ẹ̀ ń fún yín ní time, ó ń squeeze ara ẹ̀, kò ní squeeze ara ẹ̀ mọ́ o. So tó bá da tẹ̀dẹ̀ ní bẹ́ẹ̀ ṣe lè work it out, but that is the truth. Ntí ẹ̀ nǹkan tí ọkùnrin tọkùnrin bá yan aṣẹ́wó lọ́nà nísìn, the moment ẹ bá wọlé, ó máa triple ni o. Ẹ má tọ̀ra yín pé ẹ ó ti níyàwó lé kíní kankan, irọ́ ni, because ó mọ̀ pé òun ti impress yín, òun dẹ̀ ti get yín, ẹ dẹ̀ ti wà nínú ilé, ẹ ti ń bímọ, ẹ̀yin ni ìyá ilé. So nǹkan tẹ́ ẹ bá nílé gbà, tẹ́ ti rí lára ọkùnrin sí, tẹ́ ẹ bá nílé kó pẹ̀lú, ẹ má manage o.
Okay.
Yeah.
Even tó jẹ́ pé bí ìwà ẹni náà dà kéèyàn.
Ṣe rí, tó bá sọ pé ìwà da, ìwà èèyàn lè da, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, ìwà èèyàn lè da, ṣùgbọ́n kó má pay yín nínú marriage.
Kò, ìwà ẹ̀ dá, ṣùgbọ́n kò sí time, kò ní pé bóyá ó lè help èèyàn financially, nothing. It's just that he's a good person and
Ṣe rí, èmi lọ́dọ̀ tèmi, owó is nothing lọ́dọ̀ mi, but ìwà tó bá máa batter emotion ni, ẹ má wulẹ̀ go into it at all. Nǹkan tó da ò kí ń tán láyé. Tí ìwà ẹ bá da, bó ṣe busy, ṣéṣẹ́ ló jẹ́ kó busy tí ò fi ní time fún yín? Ṣéṣẹ́ ni? Tó bá jẹ́ iṣẹ́, ó mì pé ó mèkó.
Ó lóun ò tí ì get over late wife ẹ̀ tó kú.
Oh, ẹ gbàgbé ẹ̀ yẹn, ò kì í ṣe excuse. Kò ṣe ìgbà wo ló wá fẹ́ get over ẹ̀? Irọ́, excuse nìyẹn. Ó fẹ́ yàwó ọtí ẹ̀ ní. Èwo ni late wife? Ṣé yẹn wá ní ó máa lọ mú late wife ẹ̀ wá? Tó bá jẹ́ pé iṣẹ́ ló jẹ́ kó busy, ṣé iṣẹ́ yẹn máa pay family? Ṣé ó máa jọ pay yín? Ṣé bó ṣe ń ṣe yẹn, ṣé ó máa relieve yín?
Mo ní kò ń support me anything.
So tó bá ti jẹ́ pé late wife, ẹ ní sùúrù, tó bá ti jẹ́ pé late wife ló ń rò, ẹ sọ pé kó lọ kó tó bá ti mọ̀ late wife ẹ̀ tán, tó ti kúrò nínú ọpọlọ ẹ̀ tán, kó padà wá bá yín. Torí nígbà míì tẹ́ bá lọ kó sí, kó má di pé ẹ wùwà kan ní, ó wá máa di pé, ah, late wife mi ò dẹ̀ kí ń ṣe báyìí o, àwa lòun ronú late wife òun, ẹ late wife mi ò dẹ̀ lè ṣe báyìí o, àwa lòun ronú late wife òun. No, it's not an excuse. Tó bá mọ̀ pé òun ò rò ó, kó lọ máa dó aṣẹ́wó títí dìgbà tí ọkọ ẹ máa kúrò lórí late wife ẹ. Otherwise, kó má lọ máa compare and contrast after tẹ́ bá ti fẹ́ra yín tán. So that's it.
Problem tí mi wá ní ni pé mumsy mi wá ní dandan dandan máa kí n fẹ́ bẹ́ẹ̀.
Ẹ bọ̀, ẹ̀yin ò kí ń ṣe mumsy.
Mo ní mi ò lè fẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin ò ń ṣe mumsy yín.
Mo ní mi ò lè fẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin ò ń ṣe mumsy yín, ẹ̀yin dẹ̀ lẹ máa bá gbé. Àwọn ìyá yẹn máa ń play bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ máa bá gbé. Ẹ̀yin lẹ wọ bàtà, ẹ̀yin lẹ máa mọ ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀. Ó ṣe mumsy yín ló máa gbé bẹ́ẹ̀. So tẹ bá put feet yín on ground, ẹ̀yin lẹ mọ nǹkan tẹ fẹ́.
Ẹ káàdì tèmi náà ń play pẹ̀lú wọn nítorí mo ní mi ò ní fẹ́, kò sí nǹkan tẹ́ fẹ́ lọ ṣe.
Ẹ ṣé, ìyá mi.
Ọ mumsy mi, bí mo ṣe, I'm 42, mumsy mi wọ́n máa lò mí torí ẹ̀, wọ́n á ní à òun ni máa fẹ́.
Hello, mo ti parí yẹn.
Hello.
Hello, ìyá, mo ń gbọ́.
Yáyì.
Hello.
Hello, Yáyì, mo fẹ́ bá sọ̀rọ̀.
Yáyì kọ, yàyà ni. Èèyàn kan pè mí sìn. Oh, ẹni yìí ní ti pè mí lẹ́ẹ̀mejì. This is about the last call tí màá gbé. I'm going. Kí ló tó ń ring báyìí? The number to call is +44 740485. Now, I have a 50-year-old man looking for a lady of 45. No, a lady between 45 and 55 who are interested in a relationship. So you can get in touch with me. Okay. So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ẹ̀yin tẹ́ ẹ bá ti pè mí nísìn, ẹ jọ̀ọ́ ẹ má pè mí for now. Let me just relax a bit. Ẹ mọ̀ pé mo ti ń sọ̀rọ̀ for like over an hour now. So I will catch up with you at some point. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun o. Ó dàbọ̀. Ẹ má gbàgbé o, but my birthday is coming and ẹ má gbàgbé àwọn orin yẹn. Ẹ kú ojú lọ́nà.